Àrífà, I promise àwọn èèyàn lánàá, DJ Babjé.
Bàbá.
Ṣe pa aṣọ kankan lánàá pé ṣe rántí?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí nìyẹn set.
Bẹ́ẹ̀ni, ó set.
Ah, ó ṣe set ni. Ẹ rí pa sọ̀rọ̀ yẹn lánàá pé kábàrífà sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni o. Ẹ jẹ́ àbá sọ̀rọ̀.
Because ilé ayé fẹ́, fífẹ́ tó dẹ́ fẹ́ náà, oníkálukú àbí tiẹ̀ lára.
Àbí tiẹ̀ lára.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà,
Síbẹ̀síbẹ̀ náà, A gbọ́dọ̀ béèrè.
a gbọ́dọ̀ béèrè. A gbọ́dọ̀ béèrè.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ̀yin tẹ́ bá ti wà lórí ìlà, ẹ yá fi okọ̀ yín ránṣẹ́ o.
Ẹ jẹ́ ká mọ̀ pé ẹ ti dé o.
Ká lè mọ̀ pé ẹ ti darapọ̀ mọ́ wa.
Bẹ́ẹ̀ni.
But ẹ má gbàgbé pé kinní kan bẹ́ẹ̀ tí mo sọ fún yín lánàá nípa bàbá Àkọ̀yà. Ṣé ìpa sọ fún yín lánàá wípé gbogbo àwọn tó ń pe bàbá yìí ni wọ́n ń testify pé bàbá yìí, Ọlọ́run rí lè fi tewétegbò rán wọn. Lóòótọ́ ẹ lè ti lọ káàkiri, mo máa sọ fún yín, ìwà èèyàn ò papọ̀, but àwọn tó ń pe bàbá yìí, wọ́n jẹ́ ká mọ̀ pé bàbá yìí gbìyànjú, wọ́n mọ̀ nípa tewétegbò. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n ní fún wa. Ìṣẹ́jú kan náà ni. Tá a bá ti gbọ́ tán, ẹ farabalẹ̀ kọ nọ́mbà wọn o, kẹ́ẹ̀dẹ̀ bí wọ́n ní nǹkan tẹ́ bá fẹ́ bí wọ́n. Lẹ́yìn ìgbà yẹn, á wà tẹ̀wájú.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri àgbáńlá ayé, orúkọ mi ò yí padà, mi náà pè ní Bàbá Akọ̀yà. Èmi ni mo máa ń kọ ìyà fún àwọn tí ayé bá fìyà jẹ. Ẹlòmíì, ìyà àmọ̀dí ló ń jẹ. Ẹlòmíì, wọ́n sì jẹ́ orówó wọn ní jórí kan fi ṣe. Ẹlòmíì tí ò bá sì ná kan tán, kò ní rí míì. Bẹ́ẹ̀ lòmíì ti ń bọ́nú sẹ́kẹ̀ ní bọ́nú tí ní bọ́nú sẹ́kẹ̀ tí kò rí kankan fi ṣe. Ẹlòmíì kúrò ní wa, ó tún lọ lóyìnbó, wọ́n tún tẹ̀lé débẹ̀. Wọ́n ti kan ẹlòmíì mọ́ igi débi pé tó kò sí tọ́jọ́ tó fẹ́ dá wọn ní lórí ṣe. Ẹlòmíì ogun pé promise and faith. Èyí tó tẹ̀ wá tó mi bínú pé ìwé ìgbélú tí wọ́n máa ń wá kiri tí ó yà máa jẹ wọn, ẹlòmíì lọ ọdún ọdún kò ní rí. Ẹlòmíì ó sì lọ láàrin oṣù 6, ọdún kan, ó ti rí ìwé ìgbélú. Ó múra sọ́ra rẹ̀ ni. Bí ọmọkùnrin ò tó, bí ọmọbìnrin náà ò tó, ẹ pè mí sórí aago. Gbogbo ogun tẹ bá dojúkọ, ẹ pè mí, wọ́n bá yín yanjú ẹ̀. Èmi ni wọ́n pè ní Bàbá Àkọ̀yà. Lẹ́ẹ̀kan sí i, nọ́mbà tẹ lè pè mí sí ni +2348021032980. Lẹ́ẹ̀kan sí, +2348021032980. Tẹ́ bá ti pè mí, tí n bá ti gbé, ẹ fi WhatsApp ránṣẹ́. Ẹ sọ nǹkan tẹ́ ẹ bá fẹ́ kí n bá yín ṣe, ẹ béèrè ńbẹ̀. Ẹ sọ orúkọ yín àti orúkọ ìyá yín. Tí n bá tẹ ìpadà lójú ẹsẹ̀, tí n bá ti ń pèsè bá jọjọ, tí ó bá tó tásìkò, èrò pọ̀ jù, ẹ má fi bínú. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Bàbá Àkọ̀yà. Ẹ ṣé púpọ̀.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Yes.
Ọ̀rọ̀ bàbá Àkọ̀yà bó ṣe jẹ́ òun náà lè ti gbọ́. DJ Babjé.
Bàbá.
Ṣé kò yẹ kẹ́ ẹ bi ayé gbẹ̀ngbẹ̀ léèrè pé kí ni tó ṣẹlẹ̀ gangan tó fi jẹ́ pé yes, torí ẹ̀yìn ni mo rí pé.
Àwa tẹ́rìn ti rèé o, àwa la dé, dídé la dé o, adé tọ́lá tọ́lá.
Ṣé wàá rí Ọlọ́run mú yín tẹ́ ẹ dé tọ́lá tọ́lá, ẹ̀yà kó jáde o.
Ẹ ti rọ́lá lójú mi, ká ní mo dé tẹkún ni ìmọ̀ sunkún. Ẹ ti rọ́lá lójú mi.
Ọlá ojúkọ́, ọlá àtàpọ̀ ní kéde jẹ́.
Ìyìn lọ kó wà lájì.
Ẹ̀yin lẹ́ni, ẹ̀yin lẹ́ dé, dídé tẹ́ ẹ dé, ẹ dé tọ́lá tọ́lá.
Àmú pé alájì.
Ẹ mo lẹ́jọ́ lọ.
Ẹ ń sọ̀tàn bọ́lẹ̀ kẹta, ọ̀rọ̀ ayé kò tọ̀.
Ẹ̀yin sọ̀tàn mọ́, ẹ̀yin ọkàn mi ò sọ̀tàn mọ́, ọkàn mi kò sọ ìtàn mọ́. Tó DJ Babjé.
Bàbá.
Ẹ já àwọn èèyàn mọ̀ pé ẹ ti dé sórí ètò, torí lánàá tẹ̀ ń lọ, ẹ̀yin náà lè dágbére fún ọ ká tó wá padà sórí ìtàn gbogbo nta ayé bọ̀bọ̀ jẹ́. Ẹ kí àwọn ará ilé kálí bàbá ti dé.
Ẹ kú lé o.
Èmi nìyẹn o.
Lẹ́yìn gbogbo ara lé wa ìṣòro.
Ara nílò àwọn náà wà.
A kí gbogbo èèyàn mẹ̀sọ̀. Àbẹ́yìn tún nìyẹn náà.
Àwa nìyẹn.
A kí gbogbo àwọn èèyàn alálùbáríkà. A kí gbogbo ẹ̀yin olóríire.
Ìgbọ́ nínú ìgbọ́ mi.
A kí gbogbo àwọn tó jẹ́ wípé ní gbogbo ìgbà tá a bá ti dé,
Ó sún sẹ́yìn.
gbogbo ìgbà tá a bá ti dé, wọ́n máa ń fi ìfẹ́ tiwa.
Ó ti jáde. Kẹnu yẹn kó irọ́ ó bè yín. Pọ́ìntì wà mẹ́tẹ̀lẹ̀, ó ti wà hàn. Ìgbà mi wà tẹ ẹ ò díje wà fún ọ síwájú gbà mí.
Ẹ̀yin èèyàn mẹ́sàn ibi ni ẹ wà.
Ṣe pé ní Ìjẹ̀bú.
Kò sí wàhálà.
Ẹgbẹ́ báyìí ni wọ́n kọ́nu sí this way to.
This way to náà ni.
Sọ ilé ọba.
Bẹ́ẹ̀.
Ọba Àwùjalè.
A kí gbogbo àwọn èèyàn alálùbáríkà, gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ wípé
Èèyàn mẹ́sọ̀.
gbogbo ìgbà tá a bá ti dé, inú yín máa ń dùn ni. Ẹ ní ọ̀sẹ̀ tó kọjá, àwọn èèyàn rò bóyá àà ẹyẹ kan, ẹyẹ òun dédé fi apá kan fòkẹ́. Mo Kí ló wà mẹ́yẹ?
Pé kí làwa mẹ́yẹ.
Àní ó dàbí pé ẹyẹ ilé lọ vacation. Ẹyẹ tọ̀sẹ̀ yìí làwa wò wípé vacation tí wọ́n lọ, kọ́ tètè ya kọ́ tiẹ̀ tó ló ti ń di nǹkan míì, kọ́ tètè ya máa bọ̀ nílé.
Táwa lè yẹ.
Àti dé bí àti ń dé.
Èmi àti ń dé.
Àti dé o, kó nílé gbọ́ kó sọ fún toko, káàdánrò kó sọ fún òbẹ̀.
Àwọn ò tiẹ̀ lọ sóko mọ́ ibi tí tẹ́lẹ̀.
Wọ́n tiẹ̀ lọ sóko.
Èyí àgbẹ̀ bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, mọ́mí yìí sọ kínní kan.
Kí ló wí?
Ṣé kí Ṣé kí n sọ ni àbí kí n parọ́?
Ìyá alálùbáríkà. Màmá dáadáa.
Ẹ sọ.
Ṣé kí n parọ́ àbí kí n sọ?
Ẹ sọ.
Aláyẹ má parọ́, ẹ sòótọ́.
Ara alájẹ parọ́.
Ẹ wọ́n ń gbọ́ mi.
Bóyá mọ́mí ò dùn sí ẹ parọ́.
Àná ń gbọ́ mi. Ẹ pé gbà kan ibi àlá wọn máa ń yí sí. Àwọn gbà tí ìyá ọ sọ.
Wọ́n ti ní ká máa lálàá.
Ìyá bá ká mi náà bá ní àwọn ò ní kí n mọ̀ là á àlá o.
Àlàfo. Ṣùgbọ́n.
Wọ́n ní ṣùgbọ́n kí n má jẹ́ kí àlá yẹn kọ́ mọ̀ wá sọ́dọ̀ àwọn ìbejì àwọn o.
Ẹ̀rọ mi tẹ́ mọ̀ kọ́rí.
Wọ́n ní bá ti fẹ́ lálàá bóyá kí n kọrí sọ́nà ojú wíńdò. Wọ́n ní so that tí n bá ti fẹ́ lálàá yẹn, àlá yẹn ó lè mọ̀ gba ojú wíńdò jáde, pé kọ́ mọ̀ wá sọ́nà ọ̀dọ̀ àwọn ìbejì àwọn. Ọmọ ní à tó ọ̀rọ̀ ti di adúníyà ẹ mami ní báwọn kì í káàbọ̀ sórí ètò ṣá. Wọ́n nínú àwọn dùn láti gbóhùn ẹ̀yin méjèèjì.
A dúpẹ́ lọ́wọ́ ìyá dáadáa, ìyá àbèjì.
Ọdún bá ṣe kí ìyẹn òdùn mọ́ mi inú bẹ̀ kò sí ta fẹ́ ṣe sí.
Lánàá ẹ kò sọ fún yín, mo ní mo rán yín iṣẹ́, ẹ dẹ̀ jẹ.
Gẹ́gẹ́ bí ọmọ ṣẹ́.
Irọ́ o.
Náà ni.
Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n.
Ibì kan náà ní iṣẹ́ gbọ́n mọ́. Nígbà bá rí pé ẹ̀kọ́ ẹ̀fẹ̀ gbọ́ múlẹ̀ fábùrò ẹgbẹ́ kìíní ìwá àbúrò lọ́kàn.
Kò sí wàhálà. Mo dúpẹ́ lọ́wọ́, a dúpẹ́ lọ́wọ́ ìyá dáadáa, ìyá alálùbáríkà, big lolicious mama, ìyá rere. Sẹ́yìn tó ní ìyá rere, bàbá lẹ́yìn, ìyá ni mò ń kí.
Mo ṣe bẹ́ẹ̀ mi lẹ́ ń kí lọ.
Ìyá rere mò ń kí tẹ́tù ti ń bá lolicious mama jórúkọ.
Gbogbo àti ẹ̀gbọ́n iṣẹ́ méje múrí kan anywhere tó bá ti gbà náà ní gbogbo ọ̀nà ni.
Akí mother general, akí mother of nation ti QH Radio ń bí.
Ìyá rere.
A kí wọn wípé wọ́n kú dédé àsìkò yìí. A kí àwọn alára wa, kí gbogbo èèyàn pátápátá, gbogbo èèyàn mẹ̀sọ̀.
Àwa nìyẹn o.
Sẹ́yìn tó nìyẹn náà.
Inú yẹn bẹ̀ sọ̀kọ̀ any category mo belong sí.
Ah, ó ti dà. A kí grandma fín.
Èmi nìyẹn.
Sẹ́yìn tó ní grandma ẹ̀, kò sí wàhálà.
Yóò ti mọ iye máa ń pè á, ó dàbí pé okò mi ti pọ̀.
Orúkọ yín ti pọ̀.
Ẹ dákun kẹ kí ayé bọ̀ ẹ.
Mi ì tí ì débẹ̀ yẹn.
Mo tún láyé bọ̀ bọ̀ ayé kò tọ́, mo fẹ́ ní ẹ má gbàgbé ọkọ̀ tuntun àná o.
Mi ì tí ì débẹ̀ yẹn.
Ẹ yá mọ̀jẹ̀ bọ̀yá.
Mi ì tí ì débẹ̀ yẹn.
Ẹ̀yin náà lẹ́sọ̀ ìní báyìí sọ lónìí.
Mo kí yé Èkìtì.
Ẹ ń pariwo mọ́ yé Èkìtì sí ẹ̀ sẹ́yìn ni.
Àìrọ̀, mo tún rò bí ẹ máa sọ pé ẹ̀yin nìyẹn ni.
Ok, mo ti pẹ́ kí n tó dà mí. Mo fẹ́ lèmi nìyẹn bẹ̀tì torí kí mo gbàgbé.
Mo kí yé Èkìtì.
Èmi nìyẹn o.
Iye Èkìtì, wọ́n ti ń bá yín jórúkọ o. Ẹ bá ń fi Èkìtì sọ fún wọn wípé àwọn kan ló ń jẹ́ iye Èkìtì.
Èyí tí ẹ̀wọ̀n tí wọ́n kọ̀kọ́ ni pé àwọn kan ló dá mi, kí ló ṣe jẹ́ o, wọ́n sì ń sọ̀rọ̀ bí
Bí Elédùmarè kò dá.
A kí gbogbo àwọn èèyàn mẹ̀sàn, a kí gbogbo àwọn ìyá wa pátápátá, ẹgbẹ́ àdúgbò ẹ wọ́n ní òkè òkè ní gobek rú sí bọ̀, wọ́n ti wá jẹ̀ǹjẹ̀, wọ́n ní Pepsi ló.
Níjọ́ kan mo tún padà ká ẹ̀gbọ́n tó tún mú kiri yẹn níjọ́ tá a ṣe interview Prime Boy. Wọ́n ń fọkàn mú góbẹ́ẹ̀gì, mo sì ń gbọ́ ọkàn ni wọ́n mú wọn gbé, wọ́n gbé lọ́ba yìí o.
Wọ́n gbé lọ́wọ́.
Àwọn yẹn ń ta góbẹ́ẹ̀gì, wọ́n á kọjá wájú góbẹ́ẹ̀gì. Mi ì mọ bẹ́lẹ̀ gbọ́n àgbà, mi ì mọ bá ṣe ń fa góbẹ́ẹ̀gì tí wọ́n sì rà á. Wọ́n sì mú góbẹ́ẹ̀gì táwọn ẹ̀gbẹ́ síwájú láì ṣe pé bóyá wọ́n rà á.
Ẹ yèyé Mọ̀níkì Akínpẹ̀lẹ̀.
Ìyáàfin.
Ìyáàfin.
Monique.
Akínpẹ̀lẹ̀.
Akínpẹ̀lú.
Akínpẹ̀lẹ̀.
Pẹ̀ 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 pẹ̀.
Èmi ìfẹ́ fi Yorùbá pè.
Ìyẹn yèyé àtàyè ṣe.
Yèyé àtàyè ṣe nìyẹn. Ẹ rò pé yèyé yẹn mo wá mọ̀mọ́ yọ kúrò níbi àtàyè ṣe yẹn, mo wá fẹ́ gbé lọ síbi orúkọ wọn gangan. Yèyé àtàyè ṣe, mo kí yín o, mo kí yín, mo ṣe yín pẹ̀lẹ́.
Èmi nìyẹn.
Ẹ̀yin tún nìyẹn báyìí, Aláàjì, ẹ̀yin tún nìyẹn. A kí gbogbo àwọn èèyàn mẹ̀sọ̀ pátápátá tó jẹ́ wípé wọ́n ti wà nínú orí ìkànnì yìí. A kí gbogbo yín wípé ẹ kú ìjókòó, ẹ kú ìfetí báni lọ àti ìfọkàn báni lọ. A kí yín wípé lágbára Elédùmarè, ìbànújẹ́ ò ní kọ́ọ̀gùn sọ̀dẹ̀ oníkálukú wa o. Gbogbo bí tá a bá ń lọ, àánú Ọlọ́run á máa bá wa, á máa bá wa lọ, á máa bá wa bọ̀. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A ti dé o, ẹ wá bá wa dá sí tè ní ìtàgbé wa.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Yes.
Kíkì tí ó ń bèjì ni ìgbéraga oníyẹ̀ẹ́sìn yẹn, ìgbéraga yẹn náà ní kẹ́ fi kí àwọn aráalé.
Ẹ ń ṣègbéraga.
Máa fẹ́ kẹ́ ẹ kápá òkè gẹ́ngẹ́.
Ṣẹ́gbẹ́ tí mo rí wá sí òní bẹ́ẹ̀ ti ṣe pé mi mò ń jẹ́
Mo jẹ́ o, yes sir, mo ń jẹ́ o.
Bí ẹ sàkọlẹ̀ jẹ́.
Okay.
Yes.
Yes sir.
Kódà tó mọ́jú.
Wọ́n tún mọ́jú.
Àwọn èèyàn tètè rí yín ni ẹ tún mọ́jú.
Mo ṣẹ́jú ni.
Tí ẹ bá ti kí ẹ tán, bí ìrìn àjò yín ṣe lọ àtàwọn abúlé tẹ́ ẹ ti yà jẹun.
Ayin. Ṣé yóò dùn mọ́ inú Aláàjì?
Yóò dùn mọ́ mi nù.
Aláàjì, mi ò fẹ́ gbọ́n pé yànkan ló dá lẹ̀.
Èmi jẹ́ ti mọ̀ pé ibi tí ó lè já sí, èmi náà ti rò mọ́.
A kí gbogbo ilé o pé Gbogbo ilé.
Èmi nìyẹn, ẹ kúkú sọ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ gẹ́gẹ́ pé ọ̀rọ̀ mi lẹ fẹ́ sọ.
Mo kí Aláàjì láti studio.
Ó yé mi, mò ń gbádùn yín.
Mo wá fi kíkí yẹn, mo wá fi kí gbogbo àwọn olólùfẹ́ wa pátápátá o.
Mò ń gbádùn yín. Níta ẹ fẹ́ sọ, mo ti fẹ́ padà já sí, à ń retí.
Ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa, kí n pé àkójọ mẹ́ta o.
Àwọn náà ń gbọ́ yín. Wọ́n gbọ́ kí yín.
Ìlú Nàìjíríà tó ṣe bá òní lè lọ.
Àlọ́ àbọ̀, Kí lẹ jẹ́?
àbọ̀ ọmọ jẹ́. Aláàjì. Aláàjì, ìgbà tí mo lọ Ìlọrin, mo dé ìlú kan tí ń dìrí ń bẹ̀. Wọ́n máa ń sọ pé nílọrin pé àwọn àdúgbò kan wà, wọ́n ń ṣe patí ń bẹ̀, kò sí lè fàájì, kò sí kankan ń bẹ̀. Mo wá dé àdúgbò tó tó Aláàjì. Ṣé wàá tí wọ́n kọ́ wá àdúgbò èyí tí mo ti rí pé mo ọkọ rí, mo rí lẹ́kọ̀ọ́ àgànrẹ́dì. Ẹ máa wọn lẹ́kọ̀ọ́ àgànrẹ́dì tó máa ní ẹ̀pà lẹ́kọ̀ọ́ àgànrẹ́dì tó máa jẹ́rún wọlé o. Mo rí amúní àdúgbò yẹn mo dé.
Tó jẹ́ ilẹ̀kùn àgànrọ́dì tí wọ́n dì yẹn.
Bẹ́ẹ̀ ni Aláàjì, ṣe wá rí i, ó ní kankan tí mo rí Ìlọrin tó jẹ́ pé bí n bá wà nílọrin fún oṣù kan, mo lè yí ẹ̀sìn padà kí n di mùsùlùmí.
Tó jẹ́ pé tẹ́ ẹ bá lọ.
Tí n bá wọ lọ wà mẹ́ fún oṣù kan, torí ibi tá a lọ, wáàsí tí mo gbọ́ ń bẹ́ Aláàjì, mo rí wáàsí, mo bẹ́ pé ibẹ̀ gangan èèyàn tó máa ń pè nǹkan ní wáàsí.
Ibẹ̀ wá sí.
Ibẹ̀ ní wáàsí ti wá, kì í pé wọ́n fi wáàsí bú yẹn o, ṣùgbọ́n wọ́n wáàsí tó pé èyí ò mú tiẹ̀ ń bẹ̀ ni.
Dátì ẹ̀ mọ̀ náà ń pẹ̀lú àwọn àsìbẹ̀ yẹn.
Ẹ, ok, dátì ẹ̀ mọ̀.
Dátì ẹ̀ mọ̀ kọ̀ọ̀kan mú tiẹ̀ ń bẹ̀ ṣìkan dí tiẹ̀ mú, ọ̀rọ̀ tó máa sọ máa pọ̀ bọ̀ tí wọ́n máa di tiẹ̀ mú ni.
Bẹ́ẹ̀ ni. Wáàsí hàn sí pé ẹjọ́ ẹ yí wà padà, wọ́n ní ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ, ìwọ sákúwò bó bá ti kú lọ bèrè rẹ lọ́dọ̀ Ọlọ́run. Aláàjì, ìgbà táwa dé Ìbàdàn, Ìbàdàn ní Olúyọ̀lé.
Ẹgbẹ́ débẹ̀ láriwo wà lọ sókè, ṣé níbi wáàsí tẹ̀ ti mọ̀?
Ilé Olúyọ̀ irọ́, ilé Olúyọ̀ lè yẹ̀yẹ́ láti fagbé.
Ṣe rí ní Ìlọrin, gbogbo jẹ tí mo jẹ ní tí mo fẹ́ wọ́n á fún mi.
Ọ̀dà.
Lóòótọ́ mo jẹrẹ sí, inú mi dùn.
Mọ̀ ń gbádùn yín.
Ó dalẹ̀, mo jàmùlá, inú mi dùn. Ní tí mo fẹ́ wọ́n á fún mi.
Oyè mi, ṣùgbọ́n ẹ rí Ìbàdàn.
Mo wà tí mo padà dé bá tí mo wá dé challenge, wọ́n ní àkáǹtì ẹ̀ ṣeré jáde o.
Ṣé sọ fún yín? Àbí o.
Àwa dé ibi challenge tí ẹ station tó ṣe ẹ̀kọ́ yẹn.
Ibi ọwọ́ gẹ̀rẹ́gẹ̀rẹ́.
Alájà kan wà mẹ́ tó ń ta fùfú àmàlà gbogbo. Mo lálàjà yín tí mo fẹ́
Ètò ìfẹ́ jẹ́ kọ́ lélẹ́yìí, ẹ júwèé bí ẹ ti ń tẹ̀kọ́ fún mi.
Alájà bí ó ti ta mímí fún jẹ́.
Àbí ó ti mọ̀ pé ẹ jẹ mọ́ẹ́mọ́ yìí.
Alájà tí bá dé
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o.
Tẹ́ ẹ̀ wá jẹ mọ́ẹ́mọ́ ẹ̀ ká bu yín.
tí bá dé Bóòlù ní ṣe inú yẹn fẹ́ dùn sí.
Àbí èmi gẹ́jọ́ mo ti jẹ́ kẹ́yìn.
Tẹ́lẹ̀wẹ́lẹ̀ jà bó.
Ìtọ́ múnú mi dùn, ìyá yẹn kọ́lọ́mà Kọ́lọ́mà kẹ́yà yẹn kẹ́mi wọ́n gùn.
Ẹ̀rìn sùn lẹ́yìn méjì. Àmì Jésù, àmì. Ṣé ẹ béèrè
Mo fẹ́ jẹ mí, wọ́n á ń béèrè pé sálágolo ní àbẹ̀léwé.
Sálágolo Ẹ gbọ́n mi rẹ̀.
Mo lálàgolo mo fẹ́.
Mo gbádùn ẹ ṣe báyìí.
Wọ́n tún wà dádúró Sẹ́lẹ̀pọ̀ ni àbólòrò?
Wọn ò ní ẹ sọ báyìí. Ẹ ní.
Mo ní màmá báyìí mo fẹ́ elépo.
Ṣé ẹ rí elépo?
Ṣé rí ọ̀kan tó júwe bá aláàjì.
Ẹ bá rí àsàdíà.
Ọgọ́gọ́ ọ̀nà lásàkè.
Ẹ bá rí ìyá sàdíà.
Ìgbà tí mo ní ìrà lọlé, tí báyà lọlé yóò tutù.
Ìyá sàdíà ọlọ́ọ̀lẹ̀.
Ẹ bá yọ sí ẹgbẹ́ ẹ̀kọ́.
Kẹ́ ẹ bó.
Bẹ́ẹ̀ ṣe yọ aláàjì yìí ní parọ́ tẹ̀yìn ní tilẹ̀ tọ́lọ̀.
Ṣé ọmọ ooru sókè.
Bí mo ṣe mẹ́kọ̀ọ́ tí mo mú mẹ́mẹ́, ẹ̀yin mo rántí pé.
Ọ̀gá ti ta mọ́ínmọ́ín rí. Òtọ́gà wa ta mọ́ ń jẹ yìí.
Ìsọ bẹ́ẹ̀.
Ìtọ́gà ta mọ́ ń jẹ.
Ilẹ̀ ta mẹ́mẹ́ rí.
Ọ̀yẹ́ tí mo jí mọ́ínmọ́ín gbé rí.
Wọ́n dàbí pé ṣerú kí èso ni mo wà ní àbí bá jẹ.
Tọ́lá ń ta mọ́ínmọ́ín bí.
Mo wá aláàjì, mo jẹ mẹ́mẹ́ alágolo mẹ́rin.
Ẹ wá rántí mi, ṣé mọ́ínmọ́ín ó kúnnú agolo àbí ìdajì?
Inú mi dùn. Ìdajì ni.
Ìdajì ni.
Tó bá kúnra agolo yìí ní rántí yín, onídàájì yẹn mo fi rántí.
Torí tí ọba kún ní máa ṣe.
Mo wá sọ fún màmá tó ta, màmá, ẹ má rí mi pé àlejò ni mí o, ṣé ẹni tí mo ń jẹ yìí orúkọ lóró mi o ni mo ṣe wà bí àlàyé, inú mi dùn.
Àwa yín la nílùú. Àbí pẹ́ fẹ́ fi mí ṣe ẹ̀yẹ pé inú yín dùn.
Alájì.
Mo lẹ wọn ò ní ẹ ṣe báyìí, ó yẹ kẹ́ ẹ ṣe báyìí tẹ́ fi jẹ́ tán bó ṣe kẹ́ ẹ sọ wọ́n rè.
Alájì, nǹkan kan máa fẹ́ mú jáde torí tí bá travel, mo máa ń mú àwọn kankan jáde ń bẹ̀.
Ọ̀yà. Ọ̀yà.
Ètò mo fẹ́ mú jáde ni pé àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tá a bá ní rúwà tí àwọn ọmọ Nàìjíríà tó ń gbé diaspora tá a bá ní, Nàìjíríà ò dáa.
Àwọn ọmọ Nàìjíríà tó ń gbé diaspora níta tí wọ́n bá ní lé tó bá ní rú ẹ̀ ok.
Ìwà tá a ní níta táwọn tó wà nílé tó bá yẹn, ìwà wa ò dáa, Alájì.
Ìlú náà dẹ̀ da.
Ìjọba kọ́ ni wàhálà wa. Ìwà táwọn wù gan ò jẹ́ kí ìjọba kẹsẹ̀ tó láti ṣe tó yẹ ká ṣe.
Ní ìwà táwa gan wò.
Bẹ́ẹ̀ ni, lálàkọ́kọ́, A ò bẹ́ẹ̀ traffic light.
Kí lẹ rí? Ẹ jẹ́ ń jàjà.
Àríra wa bí ẹni pé kó kálukú máa jágbe mọ́ rẹ̀, máa wà wá kó wa ṣe bó ṣe wù ká mọ wa take, ká máa pariwo mọ́ra wa tí ò lè ṣẹlẹ̀ ní diaspora.
Wọ́n máa ṣe tiẹ̀. Kò dẹ̀ kó rí bẹ́ẹ̀.
Alájì, ibi tá a lọ jẹ ẹ̀kọ́ mẹ́mẹ́ gbogbo ẹ̀, ₦200 ni.
Àbí o, àwọn náà tàrí.
Wọ́n ń ta fùfú, wọ́n ń ta mọ̀ ₦200. Àwọn ẹ̀dẹ̀ tó ń pariwo pé nǹkan tún wọ́n, èlò wa nìkan máa tà á.
Àbí 2,000 naira fẹ́ dà kó.
₦200 náà ń ta, Alájì.
Two cd.
Iyán. Alájì, ₦200 náà ń ta yán. Kì í tó aṣẹlẹ́gbẹ̀ẹ́ títì nìkan o, ilé olóúnjẹ ńlá la ₦200 náà ń ta yán, Alájì.
Ẹ ń bá jẹ márùn yóò san 1,000.
Alájì, àwa márùn la jẹun o, tí wọ́n ibi tó gbé wa lọ àtẹ̀jọ́ oúnjẹ, wọ́n dẹ̀ san ₦22,000, àwa márùn.
220.
Alájì.
Lèyẹ márùn.
Àwọn ẹni tó ẹ̀kọ́ tó sòwò, ṣùgbọ́n àwọn àmọ́ sọ pé
Èèyàn márùn-ún.
Tí ẹ bá wà lọ kóńkó.
Alájì, láàrin èmi àti yín nígbà tá a yà ní ọjọ́ kìíní àná.
Wọ́n làwọn táwa
Ọjọ́ kìíní àná ẹ̀ ní pé níjẹjọ ibi
Ẹ ta ní mo ní ẹ̀yà sílẹ̀ yẹn.
Alájì, wọ́n làwọn tó wà ní àsọ́ra ilẹ̀ ń rówó, Alájì, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀.
báyìí.
Àwọn Nàìjíríà wa, nǹkan ọ̀fẹ́ náà fẹ́ kí nǹkan máa wá lọ́fẹ̀ẹ́.
Nǹkan wà lè sí lọ́fẹ̀ẹ́.
Nǹkan ọ̀fẹ́ náà fẹ́. Àwọn tó ń complain pé oúnjẹ ti wálẹ̀, gbogbo ẹ̀ ti wálẹ̀, Alájì, àwọn kan tí Buhari ṣe ń gbà yẹn wípé kí wọ́n má jẹ́ kí rice, ká má import rice wọlé mọ́.
Pé kó jẹ́ tinú ilé ká máa gbìn.
Káwọn àgbẹ̀ kó jẹ́ tinú ilé. Àwọn tó wá gbìn tó wá ń ta náà ní rice wá wọ́n, nǹkan nu ilé tó wá wọ́n ju inter import lọ. So kíjọba gan á fi àwọn importer lẹ̀ kankan mọ́ kó rice wọlé. Àwa gan là ń fìyà jẹra wa, Alájì, tí mo rí nìyẹn ní Nàìjíríà.
Bàrí náà ti sọ̀rọ̀ yẹn rí, ọ́n làwọn gangan là ń fìyà jẹra wa.
Alájì, àrí luxury hotel táwọn èèyàn double bed ₦15,000, ₦20,000 AC.
Alájì, dẹ̀gbẹ́ kí n tẹ̀ wọlé gan bíbá gan.
Ah, irọ́.
Ó bẹ́ẹ̀ 52
Ìyẹn náà tó bá dé.
Ibẹ̀ mo rí pé Nàìjíríà in tó kù wá kù ni pé tábà lè níwà táwọn tó wà ní diaspora, àwọn Nàìjíríà tó wà ní diaspora tá a ní, tábà lè ní irúwà yẹn Nàìjíríà, tábà lè wúrúwà yẹn Nàìjíríà ò dáa.
Kódà gan tó bá jẹ́ pé bí a ṣe ń tẹpá mọ́ṣẹ́ ní àjò ní travel la ṣe ń tẹpá mọ́ṣẹ́ lé.
Bẹ́ẹ̀ni.
Nílé.
Nílé.
Ẹ jẹ́ fún yín lápẹ̀rẹ̀ sí, wọ́n ní téèyàn bá wà nílùú òyìnbó, àwọn ìyá wa, bàbá wa, wọ́n ti jí àwọn tá a sì ń lu èbò tó Africa country la wà. Ẹ mú bá ṣe mọ́ jára mọ́ṣẹ́ ni, torí a máa rántí pé wọ́n máa pè mí lé. Ṣé ìpín dandan wọ́n á pè yàn lé?
Bẹ́ẹ̀ni.
Mo ní gbogbo challenge àwọn tí mo rí tó ń jókòó síbẹ̀ fẹnu jáná mu.
Ẹ wọjọ́ tí Ẹ wọjọ́ tí màmá pè yín tí ẹni ẹ lọ dán rí.
Wọ́n á jẹsẹ̀ mọ́lẹ̀. Àná wọn ní lọ jẹun, bó bá jẹ́ mi mo bí ọ.
Owó tó ń fún mi fílẹ̀ kápẹ́ irun ẹni oníjó fún ló lọ gẹrun.
Lọ jẹun. Ńgbà àdọ́dọ̀ wọn tá a kí wọn báyìí, wọ́n ní
Orí pójú ẹ yọ.
wọ́n ní sí nínú àwọn ẹsẹ̀ dùn mo ní kí ló dé, wọ́n ní mo
Ojú ìyọ́ ta.
Mo gbọ́rọ̀ sáwọn lẹ́nu. Wọ́n tún tó pè mí láàárọ̀, ẹ̀rọ dàbò ti gbọ́.
Màmá ti yí padà ẹgbà tá a lókè méjì lẹ́yìn ọ̀run.
Àbí.
Ẹ wo tí mo dára sọ ni pé kápẹ́ bá a ṣe ń jára mọ́ṣẹ́ ní travel la ṣe ń jára mọ́ṣẹ́ Ó túmọ̀ sí pé ní Nàìjíríà ní gbogbo àwọn ti mọ struggle.
Nílé. Bẹ́ẹ̀ ni.
Wọ́n lọ́pọ̀lọpọ̀ èèyàn tó wọ́n tiẹ̀ lọ́pọ̀lọpọ̀ èèyàn kọ́ níbi táwa náà wáyé, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń ṣiṣẹ́ méjì mẹ́ta. DJ Babs Abirọ́ ni.
Bẹ́ẹ̀ni o.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń ṣiṣẹ́ méjì.
Bẹ́ẹ̀ni, Mẹ́ta.
Ó ti wá jẹ́ mi lẹ́bi tẹ̀sánpù.
Ṣùgbọ́n Nàìjíríà, iṣẹ́ kan gan ẹlòmíì ò tí ì ríṣẹ́ kan ṣe.
Gbogbo ara ṣiṣẹ́ méjì méjì. Ó ti ẹ̀rí kò ṣe ni.
Ó yan bọ, ó lóun ò lè ṣe.
Ó yẹn bọ. Ẹ ó ọ̀rọ̀ yẹn nìyẹn.
Alájì.
Ó yẹn bọ.
Alájì.
Ayé bọ̀bọ̀, ọ̀rọ̀ yẹn nìyẹn.
Alájì, ẹ má bínú.
Kò but yíta Ẹ wọ ọmọ tó wà ní títì nbí
Mo fẹ́ ṣe example kan ni, mo fẹ́ ṣe example kan.
Ayin.
tó ń ti kẹ̀kẹ́, tó ń ta chájà, tó ń ta accessories and ẹ mo ti
Kẹ̀kẹ́, tó ń ta kíni chájà. Ṣé Nàìjíríà ló ti lè ṣe, ló ti fẹ́ lọ ṣe gíní yẹn?
Á lóòótọ́ pé òun ti fẹ́ sára tàrí kí wọ́n á ròhun lé wọn. Ọlọ́mọdé ń ta iṣẹ́ báńkì mọ̀ wá.
Ẹ wọ àwọn ọmọ Ibo tó ń kó fọwọ́ kó báàgì dání.
So Alájì, tábà lè níwà táwọn wo ni tàbí tábà lè
Gbogbo ẹ̀.
Ẹ wá wo ẹ wá wo àwọn tó wà lú èbó, wọ́n á jí lára àwọn ìyá wa, bàbá wa, ẹni tó jẹ́ pé kitchen ló ti ṣiṣẹ́ tó máa fọbọ́.
wò nílé.
Pẹ̀lú èbó mo tiẹ̀ ń gbé ni, èmi ọba láìkí iṣẹ́ tó jẹ mọ́ bí kí n máa fọbọ́ yẹn. Ẹ pé ọ̀sẹ̀ bọ́sẹ̀ àtomi lásán ni, kì í ṣe àṣeyẹ.
Èmi ò dẹ̀ láìkí.
Iṣẹ́ gidi ni.
Iṣẹ́ yẹn ò yìí sí o.
Kò yí sí Aláàjì o.
Ilẹ̀ wo bẹ̀.
Ká fọbọ́, ebi yóò kẹ́ fọbọ́ lásán ni, ká sì faṣọ nu orí tébù.
Aláàjì.
Ọwọ́ yóò funfun jojú lọ.
Nígbà yẹn bá fọ abọ́ tó ga.
Àbọ̀ ìwà gànà, oúnjẹ mélòó ni ẹ ń jẹ?
Ah, ilẹ̀ rò bẹ́ẹ̀, Aláàjì.
Ibi tí mo fẹ́ fàyọ ni pé ẹlòmíì ò fọwọ́ yẹn tán, a tún lọ ṣiṣẹ́ ìgbà àní wọ́n láti rí òkú fọ̀ gan sìn, wọ́n ló ti lé láti rí òkú fọ̀.
Aláàjì.
Wọ́n lẹ́ bá tún fọ òkú kankan, wọn dúpẹ́. Òkú sì rèé, yóò fẹ́ òkú mi yóò fẹ́ dìde. Òkú mi wà tẹ́ pé yóò fẹ́ dìde, yóò kọ aṣọ mọ́ yẹn lọ́rùn, yóò lọ́ọ̀kì aṣọ mọ́ yẹn lọ́rùn báyìí.
Bẹ́ẹ̀ni, kò ṣe láta wà ní Tabalẹ̀ ní wà tí táwọn tó wà ní balẹ̀ nílùú wà tá a ní irú nǹkan báyìí ò ní í ṣẹlẹ̀.
Pé kí ló happen? Ṣùgbọ́n níta, tá a bá dé ta, ṣé ẹ mọ̀ pé àìlè àbílí ìtàláwà á pawó wálé. Ṣùgbọ́n nínú ilé, òǹkálùkù sì ṣe báyìí, kò sẹ́ni tó fẹ́ ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni, kò sẹ́ni tó fẹ́ ṣe.
Ẹ wò, mo rí àwọn ẹ̀gbọ́n kan, mo rí wọn ní area kan ní Kàtà, wọ́n fi fìlà bójú báyìí, imú nìkan là ń rí. Máa ń bi àwọn tí ó fẹ́ lọ gbé mi jàmàlà jọ yẹn pé kí ló táwọn àwọn ẹ̀gbọ́n ìbò imú bójú báyìí. Wọn wá láwọn èèyàn tó jẹ́ àwọn èèyàn Yorùbá ni, pé so wọn fẹ́ kẹ́nì kankan rí àwọn Pẹ̀lú iṣẹ́ tán ṣe, ṣùgbọ́n wọ́n ń ṣe, wọ́n fi ń pawó.
pẹ̀lú iṣẹ́ tá ń ṣe.
Wọ́n ní ṣùgbọ́n wọn fẹ́ kẹ́ ẹ rá àwọn tó bá wá délé, agbádá white náà máa ń wọ̀.
Ó tiẹ̀ dà bí Àlàjì bá tiẹ̀ ń ṣiṣẹ́.
Ṣé wọ́n lọ struggle ni?
Ó tiẹ̀ ń ṣiṣẹ́.
Tó bá dẹ̀ struggle tán, wọ́n pawó wálé.
Wọ́n ń ṣiṣẹ́.
Ṣùgbọ́n tó wà nílé, ẹwà àwọn tẹ́lẹ̀ rí tájú kò lẹ́gbẹ̀ẹ́ títì, fẹnu jáde ẹ̀ ń jẹ.
Ṣé bí tó ẹ̀jẹ̀ tó sàn Alájì, fídíò kan jáde lánàá ní Sápẹ́lẹ́ ní Delta State. Àwọn ọ̀dọ́, ṣé á ní ìjọba náà tún ní Alájì, wọ́n initiate ọmọ kékeré, ọmọ yóò tí lè ju 4-5 years lọ. Wọ́n initiate ẹ̀ sí cultist. Fídíò dẹ̀ jáde.
Kó dàgbà sínú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, inú àwọn ẹ̀sìn mo ti wò láàárọ̀, fídíò dẹ̀ jáde. Alájì, ṣé ìjọba náà látún pé léyìí? Mo ṣe sọ pé àwọn ọ̀dọ́ tá àwọn Nigerians tábàlẹ̀ nírúwà tí àwa táwọn diaspora ń wò, Nàìjíríà ò dà. Ṣùgbọ́n kálukú wà pé kò sí tíjọba ó fi mi ṣe, kò sí tó kàn mí. Ìwà táwọn wò nìyẹn.
Tó ẹ̀yin ará lé.
Bẹ́ẹ̀ ni o.
Mo sọ kínní kan fún yín pé àwọn ìyá wa tó ń bẹ́ lu èbó, tí wọ́n tó wá ń ṣàánú àwọn tó wà láfíríkà. Ẹ wò ó, ẹ̀yin pẹ́yìn náà ṣe hà.
Ojú òní tiwọn.
Ó yẹ kí èèyàn máa kí wọn o.
Ojú òní tiwọn o.
Ẹ wo, tí aráàlú èbó tó bá fún yín ní ₦1,000,
Ó yẹ kẹ́ máa kí ni o.
Kódà kò jẹ́ pé ní òṣìṣẹ́, wọ́n kàn sọ fún un pé wọ́n ń da owó sílẹ̀ ní area kan pé kó lọ sá ọwọ́, pé inú òtútù ló ti máa sáwó yẹn.
Iṣẹ́ ni.
Inú òtútù ni yóò dúró Ká tó wá sọ pé wọ́n dáwó lẹ́bi kankan,
Iṣẹ́ kan tún nìyẹn.
Yóò máa ṣiṣẹ́.
Wọ́n á múra jáde ní òtútù, wọ́n lọ bí iṣẹ́ nìyẹn. Ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa tẹ̀ wá ń lu ìbò ẹ̀ ní sùúrù, àwa tí bí náà ní sórí ibú bẹ̀tẹ̀, ẹ̀yin ò tún ní sórí ibú yàtọ̀ orí ibú, ẹ̀yin ò tiẹ̀ tí ní ṣe rárá, àwa náà ní sórí ibú náà bẹ̀tẹ̀. Àdúrà tí yẹn special, torí pé ọ̀rọ̀ ẹ̀yin lọ́yẹ̀ ká máa pè ní irun mú lówó tí ò ṣe é fàtú.
Special. Kábíyèsí Ọlọ́run.
Mo máa appreciate ẹni tó bá jẹ́ pé ìlú òyìnbó ló wà tó dẹ̀ ń ṣàánú àwọn tó wà láfíríkà. Ẹni yẹn bí áńgẹ́lì, iríṣẹ́ ńlá ló ń ṣe. Àtúforí ọ̀fẹ́ yẹn rántí lọ́lí màmá. Ojú òní tì í.
Àmín o.
Because ọjọ́ kan ní alájà bùnmi, ìyá tó bí ìyá àwọn boys, wọ́n rí tí lọ́lí màmá ṣe náà, wọ́n sọ pé, "Ah, alájí, ǹjẹ́ ẹ mọ̀ pé $1,000 ní lọ́lí màmá sáré fi ṣàwádà lẹ́nu lọ́kàtà gbígbẹ̀ sáré ṣẹ́jú kákan díjú ká là á."
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n á ní à ìyẹn lérí ẹ̀ wá wá dúró $1,000 tó ti lọ ṣe mọ̀ nínú òtútù náà ni.
Nínú òtútù, nínú ọyẹ́.
Alájà bùnmi tá à ń sọ yìí náà, àwọn náà ti support rédíò wa dáadáa.
Dáadáa gidi.
Ẹ wo àwọn ìyá àfihàn ní kàkí pẹ̀lú Àwọn ìyá táyé ṣe QH radio, wọ́n ti ṣe gudugudu méje àti yàyà mẹ́fà.
pẹ̀lú.
Yàyà 1 million.
Àwọn Alhaji Tajudeen Adio, Bàbá Àdínní wa, wọ́n ti try.
Adio.
Ẹ wo Mrs Adébùkọ́lá láti Canada.
Láti Canada.
Gbogbo àwọn tó jẹ́ bona fide member tó dẹ̀ jẹ́ pé wọ́n ń gbìyànjú gidi gan nínú òtútù yẹn náà o, nínú òtútù náà yẹn náà.
Wọ́n wọ gloves, wọ́n wọ pullover.
Àní mo sọ fún yín pé ọpẹ́lọpẹ́ Portable ńlọyọmí ṣòkan tí mo lótùtù, ọwọ́ mi rí báyìí. Ọlọ́run ló ní ká máa fa igbó sí ńlá, igbó táwọn ń mu ní help mi, àwọn ní ẹ mú, ṣùgbọ́n mi ní bí ẹ ṣe ń tú sèmi lára ló help tèmi.
Láti pé jókòó lẹ́gbẹ̀ẹ́ kùfin.
Ṣé ẹ ti mọ dédé bí aṣọ ṣe máa ń rùn tẹ bá jókòó sẹ́gbẹ̀ẹ́ kùfin? Ṣé àgàgà kọjá kùfin tẹ pé òwú rẹ̀ yọ òkè báyìí?
Yóò yọ yọ àmọ́.
Tọ́sẹ̀ wàá fi kẹro ẹ bọ́ kùfin, tọ́sẹ̀ bu kerosene sí tó kún.
Bẹ́ẹ̀ ni, tí o ti so kẹ́tù àbùsùn lórí.
Bí èéfín kùfin ṣe máa ń rùn, báṣọ mi ṣe ń rùn nìyẹn.
Òtútù yẹn pọ̀ ní South Africa débi pé báàgì mo gbé ẹgbẹ́ báyìí ni after show airport náà mo mórílé mo ní ilé sọ tún mi ni.
Ẹ lè wá pa mí bí.
Kó wá jẹ́ pé nìkan lọ síbi iṣẹ́ lójoojúmọ́ bẹ́ẹ̀ yẹn, ó ń lọ, ó ń bọ̀, ó ń lọ, ó ń bọ̀, ó ń lọ.
Kó àmọ́ fowó ránṣẹ́ lé.
Ah, ẹni tí ò bá mọ iye onítọ̀hún yọ dààmú kù ni.
Kí wọ́n á ní Ó kàn wá lóyìnbó ni owó tó fi ránṣẹ́ gan kéré.
Ilé ìlú òyìnbó yìí sì ẹ lọ.
Orí òǹtọ̀ ti burú dànù, ẹ máa sọ.
Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ la kí gbogbo lílẹ̀ kẹsì pé àti dé o.
So lẹ́ẹ̀kan sí A kí gbogbo yín pé ojú òní tí A kí gbogbo yín lẹ́ẹ̀kan sí ayé bẹ̀bẹ̀ ẹ tí kí àwọn èèyàn yìí tán.
Àmì Ọlọ́run. Bó ti kí wọn.
Ẹ tó ti kí ẹ tán, ọ̀rọ̀ mọ́mọ́ ilẹ̀ sọ o, ṣe é pé tó bá lọ kéèyàn lèèyàn máa ń tu síta.
Rárá, ẹ̀yin lẹ béèrè.
Mo rí pé bẹ́ẹ̀ ṣe ń bọ̀ yẹn, ẹ sáré bọ̀ àsọ̀rọ̀ mọ́mọ́ yẹn.
Ẹ̀yin lẹ béèrè.
Ṣé ẹ jẹ kọ́ náà rí?
Ẹ Aláàjì, mo jẹ kó eléwé.
Ẹ̀kọ́ eléwé, ẹ jẹ búrẹ́dì àti mọ́mọ́.
Ẹ̀yin jẹ bẹ́ẹ̀rẹ̀ ẹ̀kọ́ mo jẹ.
Ọ̀rọ̀ náà fún yín ò béèrè.
Omi dùn.
Ókè, omi dùn.
Wọ́n fi ṣe ẹ̀kọ́.
Irú tí mo sọ fún yín lónìí pé
Gbogbo bàbá dídá jẹ búrẹ́dì, ṣùgbọ́n nílé àwọn kan tí ìnírí jẹ́ mo jẹ́ nílé tí ìpàdé mẹ́mẹ́ yẹn jẹ inú ẹlẹ́dàá Aláàjì kò ní dùn sí mi.
Àbí o, nagode nagode.
A kí gbogbo lé pé Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí o.
Inú mi ò ní dùn.
A tún ti dé sórí ètò yìí, ètò current affairs. Orúkọ tèmi náà níbí ìbọn lágbàjù tí o kò mọ̀ sí ayé bọ̀bọ̀ Alájí tó padà lọ Mọ́kọ́lá. Fẹ́ lọ Mọ́kọ́lá.
Ṣé ti bí àbítọ̀ ọ̀hún?
Tí bí kọ Mọ́kọ́lá, Mọ́kọ́lá Nàìjíríà, Mọ́kọ́lá Ìbàdàn.
Mẹ́rin lè gbọ́ lọ́ra aṣọ ń bí.
Ṣé èsì pé mẹ́mẹ́lẹ́ tí fi padà lọ jẹ́ bẹ́ẹ̀?
Rárá, nígbà mo kó bẹ́ẹ̀ tán ní information kan mi lára pé àwọn tó tọ́ wa dàgbà ní Òjé Ìbàdàn o, ó ti di baálẹ̀ Mọ́kọ́lá o. Àwọn afúnmi nọ́mbà, mo wá pè wọ́n, wọ́n ní à Mo ní à, mo ti ń lọ ṣùgbọ́n mo ń padà bọ̀ o, bọ̀bí n bá wà kò sí ní tẹ̀lé fún mi o.
Tó kẹ́ ẹ pọ́ padà wá o. Àfi àfọlẹ́ àtẹ̀kọ́ o.
Ìjọlẹ̀ Mọ́kọ́lá o.
Àbí o. Torí mọ̀ ń fọ́lẹ̀ rántí ẹnìkan ní o.
Mo ti jẹ́ ti challenge. Mo jẹ́ tòjé o. Alájí sọ́kì, mo fi rántí ẹnìkan o.
Àbí.
Mo fi múnú ara mi dùn ní o.
Ọjọ́ lẹ̀ ní challenge wọ́n jẹ́ tó jẹ́.
Kódà wọ́n jẹ́ débi pé wọ́n tó sọ wọ́n báyìí.
Alájí, gbàtẹ́ wọ studio ní tilẹ̀ tó lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ kí àwọn ọmọ wa gbọ́.
Ọ̀ya.
Ta ló sọ pé kí mo jẹ lóje tá ń dálẹ̀ tí mo sọ̀rọ̀?
Ẹ pé ẹ jẹ́ ká fẹ́ tó dálẹ̀.
Ká fi
Ẹ jẹ́ ká fi ń àti ẹ̀ ní filẹ̀ á fi ẹ tó dá sílẹ̀.
Kẹ́ni filẹ̀. Ẹ fẹ́ lọ́sọ̀ ọmọ lọ́rùn.
Ṣe ẹ tó dá sílẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ àfi wé olè.
Ẹ fẹ́ fi ẹ tó dá sílẹ̀ wí rọ̀rọ̀ ṣòwò rẹ̀. tó ní ẹja ajá ìkápẹ́ tó bá gbọ́ pàpàpà táwọn kọ́kọ́ sáré.
Èrò ẹ máa gbọ́. Mọ̀ ń bọ̀. Ṣe rí ẹ tó dálẹ̀ fún yín?
Ẹ̀yìn.
Ẹ jẹ́ àfi wé olè. Ṣé ẹ sì mọ̀ pé Olè ọ̀jẹ̀, olè tó gbé nǹkan ọ̀jẹ̀ bíbí ẹ tó gbà lọ́wọ́ ẹ̀.
Ó lè tó gbé. Ẹ má gbàgbé ara èmi ti gbàgbé o.
Pé kí ni?
Èmi ò rántí kankan.
Iná ni ẹ báyìí ní ìsìn.
Òjé tí mo gbọ́ wà.
Ẹbí olè lọ́jà, olè gbé epo lọ́jà, ẹ̀yìn sì máa gbà á.
òjé òjé òjé.
Ẹ pé ẹni tó gbé epo lọ́jà ò jẹ̀bi.
DJ Babjé ló rántí òjé ẹgbẹ́ náà sọ pé kí wọ́n fẹ́ mú jáde lóje tá ń sọ.
Àbí tọ́lá ní ẹ bá ń jẹ́. Ọ̀dà, mo ti gbọ́.
Bí o sọ̀rọ̀.
Tó a kí gbogbo ẹ̀yin ìyá wa lẹ́ẹ̀kan sí i.
Bẹ́ẹ̀ ni o.
Tiwa ni pé ìbànújẹ́ ò sí lára tiwa.
Bẹ́ẹ̀ ni.
Ara wọn ọ̀tá wa ní ìbànújẹ́ wa.
Ọyìn.
Ṣẹ́rí iléeṣẹ́ QH Radio.
Ọyìn.
Ìgbà tí díje bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé wọ́n fẹ́ kí ayé kò tọ̀ ká pé bọ́ọ̀lù là ń gbá níbí ni àwọn alábọ̀gbà kọ́ọ̀pù.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Tó wáyé pé bọ́ọ̀lù là ń gbá, a kàn mọ́ gba kọ́ọ̀pù máwọn èèyàn lọ́wọ́.
Orúkọ tí wọ́n á rẹ̀ jẹ́ Espanyol.
Nítorí ọjẹ́ kásá sì mọ́ gba kọ́ọ̀pù.
Àbí mo tún rán wọn létí yẹn sí.
Ẹ jẹ́ ń contribute bẹ́ẹ̀ ẹ fọ́ sẹ́ wọn, ẹ fọ́ kàn wọ́n.
Èmi tún ló lè báyìí Èmi mo tún lè.
Now, tí n bá rántí gbogbo àwọn ìyá wa,
Ẹ̀yìn.
lóòótọ́ ara wọn tó jẹ́ pé wọ́n ṣe rí ibi tèrò bá ti pọ̀ sí, ẹ má jà parọ́, gbogbo wa ò lè the same.
Ah, ó dàbí Big Brother house ni.
Ẹ wo
Kọ́kọ́ kó gbìyànjú ṣé gbogbo wọn lè níwà kan náà.
Ẹ wo, tí n bá rí àwọn tó jẹ́ pé wọ́n ti wà lára wa rí, tí ó jẹ́ pé ìfẹ́ tí wọ́n ní sí wa ó lè mọ́ dàbí ṣe pé àwọn ń ṣe báyìí, opinion tí wọ́n nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Saheed Òṣùpá sọ̀rọ̀ kan jọ kan.
Ó kọrin ni, ẹ̀kọ́ ó kọrin ni.
Ẹ má tó tọ́ mi, kò sóhun ló ń tòsí. Òṣùpá ní o lè nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ kó mọ̀ nífẹ̀ẹ́ wọ̀.
Bẹ́ẹ̀ ni.
Opinion tiẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ìwọ lọ wá mọ̀ tó bá ti tẹ́ wọn lọ́rùn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Opinion tiẹ̀ ni pé o nífẹ̀ẹ́ òun, ò dẹ̀ nífẹ̀ẹ́ wọn padà.
Kì í ṣe kà.
O ò láwọn náà kò ń ṣe ìka, o lágbára kó o nífẹ̀ẹ́ tiẹ̀, ṣùgbọ́n ìwọ ò lágbára kó òun nífẹ̀ẹ́ padà by force.
Bẹ́ẹ̀ ni.
Àfi kó wa naturally. Tá a bá kóra wa jọ, gbogbo èèyàn tá a jọ bẹ̀rẹ̀ kọ́ lájọ délẹ̀ lérí.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọ̀rọ̀ justice for Mohbad, ẹ wo bó ṣe rí nígbà tá a bẹ̀rẹ̀, ẹ wo bá a ṣe pọ̀ tó yẹn. Ìgbà tó di láàrin kan, àwọn kan fojú hàn gẹ́gẹ́ bí ọ̀tá. Ah, Ṣé pọ̀tálẹ̀ yìí náà wọ́n fi hàn.
Àwọn kan wọ́n fara hàn bí ọ̀tá.
Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé dísìn ọ̀tá sì ni wọ́n, ṣùgbọ́n àti ìdá wọn mọ̀.
Wọ́n fara hàn, Aláàjì.
Wọ́n fara hàn.
Èmi kàn ń dúpẹ́ fún kankan kan wípé orí ń tá a dúró nígbà táwa ti bẹ̀rẹ̀, orí ẹ̀ náà la ṣe wà, Aláàjì.
Ọ̀ya. Bẹ́ẹ̀ ni.
Àfi dúdú pé funfun.
Torí ẹ̀ la fi máa ń dúpẹ́ lọ gbogbo ẹ̀yin fans wa pé pàápàá ẹ̀yin tó jẹ́ pé ẹ dúró tán.
Àwọn
Torí ẹ̀yin kan, àwọn ìyá wa kan bẹ tó jẹ́ pé wọ́n dúró tán fún wa ni o.
Bára ti ń fi dúdú pé funfun, Aláàjì, ọ̀rọ̀ wa ò ní bá kan bì.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n tí dúdú bá ti ń bọ̀, àjẹká tètè mẹ́ ẹ wá o.
Dúdú ni o.
Bẹ́ẹ̀ni.
Dúdú ti ń bọ̀ lára funfun yóò báyìí ló ṣe rí.
Dúdú ni o.
Bẹ́ẹ̀ ni, Aláàjì.
Tó a kí gbogbo ẹ̀yin ìyá wa pé káàbọ̀ sórí ètò yìí. A kí Mrs Susan Ogunaike láti California pé wọ́n káàbọ̀ sórí ètò yìí.
A kí wọn, a kí wọn káàbọ̀.
A kí Alájà Bùnmi àti ìyá àwọn boys.
A kí wọn.
Olúọdẹ of QH Radio.
Olúọdẹ.
A kí ẹ káàbọ̀. God kí la fẹ́ pè tí wọ́n lọ fún ọ lẹ́mọ̀?
Ẹni sùn.
Godmother.
Ẹbí ṣé God daughter lágbà wọn?
Ẹni ẹ ó dọ̀ níbẹ̀ yẹn, Aláàjì.
Ẹ ṣàgbọ̀ múlẹ̀ àtìmọ́dì náà ló kàn.
Ẹ ó dọ̀ bẹ́ẹ̀, Olúọdẹ of QH Radio.
Àtìmọ́dì náà ni.
Ó ṣe ó jẹ́ tuntun létí mi ni, ẹ tí ì yẹn fún mi.
Olúọdẹ.
Ó ti pẹ́pẹ́pẹ́ ẹni pé ń gbò lórí ẹ̀sà dédé.
Kò pẹ́.
Olúọdẹ ti
Ẹni pé ń claim right wáyé. Ẹ ṣàlàyé bó ṣe jẹ́.
Aláàjì sọ pé tí Mr. Kò tó bá pè wọlé, tó bá ní Aláàjì ẹ kí mi dáadáa, ẹ tètè kí wọn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Tó bá send message pé tí Aláàjì Tajudeen Adio wa sọ pé àwọn ò gbórúkọ àwọn o, Ẹ tó sọ.
A tún sọ.
Ṣùgbọ́n mo wá ní right láti sọ wípé Olúọdẹ of QH Radio, Báwo ló ṣe jẹ́?
Bẹ́ẹ̀ ni. Bó ló ṣe jẹ́?
Mi ò tí ì gbọ́.
Yọ̀ọ̀dà fún yín.
Torí mi ò ríwèé lórí tébù mi pé kí n buwọ́
Àbí pé kẹ́ ẹ buwọ́ lù ú, ó sì yẹ kẹ́ ẹ buwọ́ lù tọrọ ẹ̀kọ́ gba.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ tí bá buwọ́ lù, àwọn ẹgbẹ́ àwọn tó bá fẹ́ joyè láàfin wọn ni tọ́nà ti buwọ́ lùwé wọn.
Bẹ́ẹ̀ ni.
Owó ti wà ní envelope.
Bẹ́ẹ̀ ni, tọrọ ẹ̀kọ́ gba ọ́fíìsì kọjá.
Ó yẹ kó gbọ́ ọ́fíìsì mi kí n buwọ́ lùwé.
Ètò ṣẹlẹ̀ ní pàǹtí mọ́dì náà, àwọn ọmọ pé wọ́n ti dẹ oko rí. Níjọ́ náà ni ẹ bá sọ̀rọ̀ títí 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 wọ́n wà lórí program náà, bá kọjú sí mọ́mì wọn, wọ́n á ní, "Mọ́mì, kí lẹ mọ̀ pé àwọn irú ìbọn tó fi máa ń dé oko nínú oko yẹn náà?" Wọ́n bá ní, wọ́n ní bàbá Mohbad ṣẹnu bí oko ìbọn. Mo ní, "Ah, ẹ̀pẹ́ tó ti gbé ìbọn lọ́wọ́ rí." Ìbọn nú oko lọ́mọ bí oko ìbọn ṣe rí. Ajẹ́pọ̀lú ọdẹ lẹ́wọ́ ajẹ́.
Ọ̀dà.
Ìjọ yẹn ni wọ́n ti dolú ọdẹ
Olúọdẹ wáyé o.
Ọ̀dà.
of QH Radio. Torí ààrẹ ti pé èèyàn soko, èèyàn sẹnu bí oko ìbọn lẹ́nu àtìmọ́dì náà, ààrẹ tí ọ̀rọ̀ yẹn bọ̀tá àbọ̀pẹ́ ni wọ́n ló ti máa wá.
Ló ti máa jáde.
Wọ́n bá sọ
Àti tí wọ́n ń sọ èbó, àwọn eléèbó nírú
Lówó.
látijọ́ náà.
Wọ́n máa bí ẹ̀dá ká sọ èbó níbí.
Ah, àtijọ́ láti sọ pé tó òfin láti ní òfin ti dè yín o.
Olúọdẹ o. Olúọdẹ lẹ jẹ́ o.
Ẹ bá ti pé àǹtí mọ́dínà, Olúọdẹ QH Radio.
Káre o.
Tó a sì kí ẹlẹ́gbọ̀n àgbà pé wọ́n kú oyè tuntun àná, wọ́n joyè lánàá, ìyẹn náà tó ń bẹ lẹ́yìn yín náà ni láfi ní kákúkú yẹ gbogbo ẹ̀ lọ́wájú ilé ẹ̀kan náà.
Ọ̀dà, ìwé tí màá sáyìn pọ̀ lẹ́yìn ètò.
Ọ̀pọ̀ ọ̀pọ̀ ní sànù wa. Ẹ dẹ̀ máa wá wo Mrs Adébùkọ́lá láti Canada. Wọ́n ti fún ayé kò tó lórúkọ kan tí a fi gbogbo ara tẹra mọ́, but ìgbà tí Tí sàn tó wá dá kínní yẹn padà, ó fẹ́ jọra wọn.
San.
Ǹjẹ́ Minister of Information jẹ́ fún ọ?
Wọ́n kọ́kọ́ fún wọn ní ọ̀tẹlẹ̀múyẹ́ ní.
Ọ̀tẹlẹ̀múyẹ́ ni Mrs Adébùkọ́lá láti Canada fún wọn.
Bẹ́ẹ̀ni.
San ló wá fún ọ ní Minister of Information.
Bẹ́ẹ̀ni, minister.
Wọ́n nítorí gẹ́gẹ́ bí orúkọ wọn, ayé kò tọ́, ẹ mọ̀ pé ayé kò tọ́ bí ẹyẹ olófòfò ni tó máa ń lọ káàkiri tẹ́lẹ̀, tó bá ti rí, ó máa wá report ẹ̀.
Èké lòun.
So but tí wọ́n ṣe bí èké, àmọ́ lọ́dọ̀ àwọn ọ̀tá, èké ló máa jọ.
Èké ló máa jọ.
Àwọn tí wàá rọ̀rọ̀ tó bá ti rí ọ̀rọ̀ sí.
Àwọn fún wa full details ni.
Níta ayé kò tọ́ wá ṣe ni pé tó bá ti rí ọ̀rọ̀ tó lọ, ìgbà kan fídíò náà máa ń dà sí mi. Wọ́n ṣe fídíò kò sí bó ṣe kódà kò jẹ́ 1 minute mi ní ráyè wò. Ayé kò tọ́ tí a wá rò pé àwọn fẹ́ santọ́ da jẹ́ńtà wọn, tó bá ti wá rí ọ̀rọ̀ yẹn, àwọn wá kú gádà gbogbo ẹ̀, wọ́n wá release ẹ̀ sínú voice note, wọ́n wá jù sí mi.
Ọ̀dà.
Kódà kí n mọ̀ wulẹ̀ gbọ́ wò, ìyẹn làwọn máa wá play lórí rédíò láàfin gbọ́n tó lọ.
Ọ̀dà.
Wọ́n wá sọ̀rọ̀ tán ní sàn wa ní ọ̀rọ̀ tán sọ yìí, bó ṣe yẹ kórí náà lórí. Wọ́n ní tá bá ti wòye sọ̀rọ̀, ẹ̀bùn tó lọ́n fún wọn ni pé ọ̀rọ̀ yẹn máa ń ṣe gẹ́gẹ́. Wọ́n nítorí náà à fún wọn ní Minister of Information.
Ìgbà tó ti di pé sáà ló mọ́rọ̀ wá
So Mrs Adébùkọ́lá rẹ̀ ti fún ọ ní ọ̀tẹlẹ̀múyẹ́.
àti buwọ́lù rẹ̀. Ọ̀tẹlẹ̀múyẹ́.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo ẹ̀ náà ní oyè ayé kò tọ́ tó ti ń pọ̀ nìyẹn.
Àbí o.
Tẹ́nìkan bá ní àfáwọn ní oyè wa, àfáwọn ní kìnìkan ẹgbẹ́ naturally ló ń wá.
Inú mi dùn pé Oyè ayé kò tó pọ̀, inú mi dùn.
Ńgbẹ̀ tí mo mi dùn, inú ó dùn.
Rárá, tó bá jẹ́ pé irú àwọn màmá wa, màmá ìbejì ni wọ́n ń fún lóye tó ń pọ̀ sí ara àwọn tí ó sọ wípé àwọn nìkan náà ń fún lóye, olówó ni wọ́n.
torí pé olówó ni wọ́n Bẹ́ẹ̀ ni. Ok, òótọ́ ni. Now, a kí Evangelist Stephen láti UK.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò, Evangelist.
Bẹ́ẹ̀ni.
Adẹ̀kí honourable wa náà láti Ṣakí, but America náà wá ṣá. Akí honourable kò wọ́n káàbọ̀ sí orí ètò.
A kí wọn.
A kí mọ́mí wa, mọ̀mọ́ Grandma Awórìndé JP.
A kí wọn.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. A kí Mrs Adébùkọ́lá láti Canada.
A kí wọn káàbọ̀.
Mrs Títílayọ̀ Òtí látàkùrẹ́, Àǹtí Fadékẹ́mi láti UK, ọmọ Jagun láti Libya.
A kí wọn káàbọ̀.
Láti Libya.
Grandma Busari láti Canada.
Ẹ káàbọ̀ sórí ètò.
Akínpẹ̀ káàbọ̀. Ẹlẹ́gbàá àgbà ayé kò tọ́, Minister of Information, ìyẹn tó ti wọlé nìyẹn o. Ẹ káàbọ̀ sórí ètò. Akínmọ́rẹ̀mí Àjànsòrò. Àwọn nìyẹn o. Grandma Busari, akínpẹ̀ káàbọ̀ sí orí ètò yìí.
Káàbọ̀ sórí
Bákan náà la kí Grandma Kẹ́hìndé Osu láti Michigan lamẹ́ríkà.
A kí wọn.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ mà.
Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, akínpẹ̀ káàbọ̀.
Láti Verona.
Bákan náà la dẹ̀ kí Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa láti Amẹ́ríkà.
Akínyìn.
Akínpẹ̀ káàbọ̀. Senior Prophetess Mama J.
Mama J.
A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ mà.
A kí Mrs Bọ́lájókòó Sanni, ẹ káàbọ̀ sórí ètò, Mrs Bọ́lájókòó Sanni, akínpẹ̀ káàbọ̀.
A kí wọn.
Ambassador Májòbàjẹ́ Agbòròdùn.
Màmá.
Ẹ káàbọ̀ sórí ètò.
Akínyìn o.
Mrs Florence Oyèbánjọ, màmá ní Canaanland.
Ẹ káàbọ̀ mà.
Ẹ káàbọ̀ sórí
A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà la kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa láti Republic of Ireland.
Ẹ káàbọ̀.
A kí Mrs Abibat àti Mrs Ọlábímpé láti Amẹ́ríkà. Sáànù wa náà ti wọlé, adẹ̀kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
A kí Mrs Ọmọtọ́lá Ọlánrewájú láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà.
Mrs Margaret Agboola láti UK, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. A kí Mr Moses D1 láti France, a kí yín pé ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Mr Adéyẹmí Babson láti Kòròdú, ẹ káàbọ̀. Adẹ̀kí Mrs Ọmọwá láti UK, Alájà Daudu, akínpẹ̀ káàbọ̀.
Káàbọ̀.
Ìyálòde wa Mrs Antonia, a kí wọn. Bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, a máa jẹ́ kẹ́ ẹ gbọ́, ṣùgbọ́n ẹ má gbàgbé o, Mother of the Nation, a kí Lọ́lí Mama pé wọ́n káàbọ̀. Yèyé abọ́bàṣèlú tí ẹ fi voice kan ránṣẹ́ lánàá, wọ́n dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Mama. Wọ́n làwọn ò tiẹ̀ mọ́ bọ́ ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn pé kódà wọn náà kàn wò pé Lọ́lí Mama àwọn fẹ́ rí i pé bígbà tí pé bí áńgẹ́lì ni wọ́n jẹ́ náà fẹ́ kà kún.
Lọ́lí màmá ni wọ́n.
Náà láwọn gan sọ pé kókó ṣe pé wọ́n ní tó fẹ́ fowó ṣe, but Ọlọ́run kàn rán wọn láti máa ṣe bẹ́ẹ̀ pé wọ́n ní ká tó bá wọn kí wọn dáadáa pé wọ́n ṣeun. Rich Lọ́lí Mama, ẹ káàbọ̀. God sent, gẹ́gẹ́ bí Mrs Adébùkọ́lá láti Canada ṣe fún wọn. Ìyá rere, ẹ káàbọ̀ sórí ètò. Mother General, tàbádẹ́ sọ ilé ọ̀yẹ́ káàntì mọ́dínà sanwó fún yẹn, ká sọ pé godmother àǹtí mọ́dínà. Àbá àǹtí mọ́dínà fànà, ṣùgbọ́n ńgbọ̀ọ́yà ni godmother ní ká fi hàn lẹ̀ pé hàn nìkan náà jẹ́ godmother fún wọn.
Ọ̀dà.
Tó bẹ́ẹ̀ sì jẹ́ ìyá ìbejì fáwọn ìbejì, ẹ sá sọ fún àwọn ìbejì pé kán gbé ọmú lẹ̀, àǹtí mọ́dínà lọ́kàn.
Ọmọ ẹ àwa o.
Ẹ̀yìn ìbejì.
Ẹni tó ń dùn lọ́wọ́ ẹ, ẹ má bọ̀lẹ́ wa kó ní sùúrù o, kó ní sùúrù. Tábà tó lo tẹ́nà tí a tán, bàbá sì lò tán náà yóò gbà fọlọ́ ní.
Ẹ jẹ́ kí n wo bí ó bá jẹ́ pé àrífà bá ń bẹ lórí ìlà, because gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ pé tó bá tí nǹkan bá sọnù, ìwàkuwà òun lèèyàn máa ń wá nǹkan tó bá sọnù. Ṣẹ̀ǹpẹ̀ tọ́rọ̀ bá ti sọnù bẹ́ẹ̀ yẹn, èèyàn fẹ́ máa farabalẹ̀ wá káàkiri pé ibo ló wà.
Bẹ́ẹ̀ni o.
Wọ́n dẹ̀ ní àìfi ẹ̀lẹ̀kẹ́ bò sí, òun náà ní àìfẹ́ sọjọ́. Ìgbà míì wà tó jẹ́ pé téèyàn bá ń pariwo ìbòsí, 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 àwọn èèyàn kan máa jó tẹ̀lé onítọ̀hún ni. Ṣùgbọ́n tó bá ń pariwo ìbòsí, ìbòsí, tó ń ranjú wọ̀n, tó ń ranjú wọ̀n, tó ń ranjú wọ̀n, tó ń pariwo ìbò, àwọn èèyàn rò pé, "Ah, ṣé kò ṣe pé nǹkan kan míì ti ń bẹ lára ọkùnrin?" Kàkà kí wọ́n bá jó sí i, onítọ̀hún nìkan ló máa fẹ́ padà jó nǹkan yìí. Tó ọ̀rọ̀ tí ó ń lọ nígboro ayé, òun náà ni ọ̀rọ̀ kan.
Ayé bọ̀bọ̀, mo fẹ́ kẹ́ ẹ di ọ̀rọ̀ àti DJ Babjé. Òun náà lọ̀rọ̀ kan tí àwọn èèyàn ń gbé káàkiri pé Arífà o àti Kàrímọ́, wọn lọ́rọ̀ àṣírí kan bẹ tí wọ́n jọ sọ, tí ó jẹ́ pé ó ṣokùnfà etí Kàrímọ́ fi ń padà ń play ọ̀rọ̀ tóun àti Arífà jọ sọ jáde. So ọ̀rọ̀ yẹn ló wá fẹ́ di nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n fi ń ṣẹlẹ̀ pé bọ́ọ̀rọ̀ bá ṣe kọjú sún kálukú ni ó ṣe máa sọ.
Bẹ́ẹ̀ni o.
So oníkálukú wa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ Àrífà bí wọ́n ṣe fẹ́. Àwọn kan ní ọ̀dàlẹ̀ lárífà, àwọn kan ní báwọn ṣe nífẹ̀ẹ́ Àrífà tó, Àrífà disappoint àwọn. Àwọn kan ní ẹjẹ́ agbọ́tẹnu ẹ̀ ná, ká gbọ́ nítorí lọ́bẹ̀.
Kí wàá wọ́wọ́.
Àwọn kan ní ẹ má wulẹ̀ gbọ́ nǹkan kan látẹnu ẹ̀, ó ṣe ó ṣe ni. Bẹ́ẹ̀ náà míì tó dìde pé kódà gan kó ṣe, ẹ̀jẹ̀ á sì gbọ́ tẹnu ẹ̀, kódà bá tiẹ̀ bá wí, ẹ̀jẹ̀ á gbọ́ tẹnu ẹ̀ náà. Hello Arífà. Hello Arífà, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán sà.
Mo rí pọ́rọ̀ tó wà nílẹ̀ ìfẹ́ jọ wèrè la fi ń wo wèrè ni o.
Àwọn àtàdé láti wà láti wọlé.
Kọ́ yín bá mi lójijì ni.
Ah, náà ni ètò yẹn sọ pé wèrè la fi ń wo wèrè náà nìyẹn, torí mo rí pé ó kọ yín ni ẹ ń pariwo lọ́wọ́ lórí TikTok báyìí. Mo tún lè pè é lọ́mọ tó ń sọ lọ́wọ́, ṣùgbọ́n àtàwọn ìyá tó ń bẹ káàkiri àgbáńlá ayé, àtàwọn tó jẹ́ àwọn ìyá tiwa náà ní rédíò wa ń bí, ọ̀rọ̀ yín tó ń lọ ó ń dùn ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ wá padà decide pé kákàmọ́rò pa gbọ́ bẹ́ẹ̀ pé bó ṣe rí bẹ́ẹ̀ nìyẹn, pé bóyá ká tiẹ̀ ó kéré ó kéré ká gbọ́ díẹ̀ látọ̀dọ̀ tiyín náà. Ṣé ẹ rántí pé Barrister Odumosu, nínú nǹkan tó ṣe táwọn èèyàn fi sáré hètè, òun lọ́jọ́ tí àṣírí kan lù jáde pé Barrister àti Kàrímọ́ ń sọ̀rọ̀, ó wà lára àwọn nǹkan tí ó dùn àwọn èèyàn gbà yẹn. So now, how come, báwo ló ṣe jẹ́ tí ìrìn àjò fi dẹ̀yìn àti Kàrímọ́ papọ̀? Wọ́n ní ọmọ tí wọ́n bá bí sí orí floor ayé gbẹ̀gbẹ̀ àti díje bàbíyẹ. Mo gbọ́ kínní yẹn bì kan, wọ́n lọ́mọ tó bá bí sórí floor, wọ́n ní Florence ni wọ́n máa ń pè. Wọ́n wá ní.
Àwọn tó bá bí sórí bẹ́ẹ̀dì nǹkan.
Bedouin.
Ṣé bẹ́ẹ̀dùn tó wà ní Méjì wa production nìyẹn. Ọ̀nà ọmọ tó bá fi bí sórí floor báyìí.
Florence ni.
Ǹjẹ́ nǹkan wọ́n ní Florence.
Capital F ni.
Wọ́n mọ̀ sọ̀rọ̀ yẹn tó jẹ́ pé wọ́n sọ̀rọ̀ yẹn tó pọ̀ díẹ̀ ni o. Wọ́n sọ débi pé tó bá jọmọ tó jẹ́ pé wọ́n bí sí ọwọ́ evening lálẹ́, wọ́n làwọn náà ń pè ní Evelyn. Ọmọ tó bá bí sọ́wọ́ evening, wọ́n tó kinní yẹn, wọ́n tó látòrí kinní yẹn. Wọ́n ní tó wáyé pé ọwọ́ àárọ̀ ni ẹ bí sí, tọ́jú ọmọ tó bí ní morning, ọmọ tó bí in the morning, wọ́n làwọn yẹn náà ń pè ní Monica.
Monica.
Eléyìí tó wá bí sínú kánkó.
A pè ní car price.
Kàrímọ́ ló kẹ́ pé yẹn.
Kàrímọ́, àwọn tó bá bí sínú ká abájọ tí Kàrímọ́ ṣe ń wà kí òun ẹbí ọmọ sínú mọ́tò kò jó kó ń wà gidi. Gbogbo àwọn yìí tinú mọ́tò gan ti mú lórí pọ̀.
Now Arifa, Arifa o, ṣé Arifa ń gbọ́ wa? Hello Arifa.
Ṣé ń gbọ́ mi sà?
Ṣé ń gbọ́ wa báyìí?
Mò ń gbọ́ yín, ṣé yìí náà ń gbọ́ mi?
Àwa náà ń gbọ́ yín báyìí.
Ok sà.
Ọ̀rọ̀ Kàrímọ́ dàbí ìgbà tí ọ̀kadà tó bá ń sáré lẹ́gbẹ̀ẹ́ tírélà, ọ̀kadà ò ní fẹ́ fara kọ́ bọ́dì tírélà kó má bàa fa lára ya.
Bẹ́ẹ̀ni.
Báwo ni ìrìn àjò ṣe dẹ̀yìn àti Kàrímọ́ pọ̀ tó fi di tí wọ́n ní ó ń play voice yín? Ṣé ẹ close tó bẹ́ẹ̀ ni, àbí kí ló dà yín pọ̀, kí ló gbé yín pàdé tọ́rọ̀ yín fi wá wọnú ọ̀rọ̀ bẹ́ẹ̀ tí wọ́n fi ní Kàrímọ́ record yín, àti pé kí làwọn nǹkan tí ẹ̀ ń sọ ń bẹ̀ tí ò dáa tí wọ́n fi ní ọ̀dàlẹ̀ lárífá, tí wọ́n kàn fi láwọn ò ní trust inú Àrífá mọ́?
Ẹ ṣègùn alájì ṣe rí one, kò sí awo kan láwo ẹ̀wà. Ẹ̀yin àgbà dẹ̀ máa ń pòwe kan pé tí báwo náà ṣe máa ń pòwe yẹn, tí ọlọ́gbọ́n méjì tó ń bá jọ ń jẹ ìsápá, omi tó ro ẹ̀ náà máa jọ fi jẹun gbẹ̀yìn.
Ṣé ń gbọ́ mi sà?
Ó yé mi dáadáa, ó yé wa.
Àgbọ́yé.
Ẹ̀rí ọ̀rọ̀ Kàrímọ́ dàbí ọlọ́gbọ́n tó ń dẹsà tí òmọ̀ràn náà dúró lójúṣẹ́. Ọlọ́gbọ́n wá ní ó yọ, ọ̀mọ̀ràn náà ni mo kì í. Ọlọ́gbọ́n ní dúró kí ló kì í, ọ̀mọ̀ràn náà ní à dúró kí ló sọ pé ó yọ. Ó ló ṣe mọ̀ pé mò ń tàn ẹ́ ni, ó lóun tan ara ẹ̀. Èmi àti Kàrímọ́ ṣe rí Kàrímọ́ àwọn ọ̀rọ̀ kan nípa Yomi Fábíyì.
Ẹ tó àárín yẹn sọ náà.
And
Ẹ ní Kàrímọ́ ṣe kíní kan pa Yomi Fábíyì.
Ó fẹ́ kémi sọ àwọn nǹkan kan nípa Yomi Fábíyì.
Ok.
Ó wá dúró nídúró pé tí mi bá sọ àwọn ọ̀rọ̀ yẹn jáde, bóun ṣe máa máa dẹ public sí mi òun lélẹ̀. And ní tèmi, ẹni tó burú mọ̀ wọn lẹni tó máa wí fún ló kàn ń wá.
Bẹ́ẹ̀ni.
Tí n bá tiẹ̀ wá láṣìírí Yomi lọ́wọ́ tí mo fẹ́ tú, kì í ṣe Kàrímọ́ ló pa pọ́ọ̀sì mi láti tú.
Láti tú jáde.
Torí bí ìgbà téèyàn ṣubú sọ́wọ́ àárín ni. Kàrímọ́ ò relevant tó level tí ọ̀rọ̀ yìí lọ yìí. Èmi náà ṣe àwọn ìwádìí kan, òótọ́ tó wà ní ọ̀rọ̀ ni mo sọ fún yín, Alhaji. Mo dẹ̀ rí i pé ẹ jẹ́ kí n lo the word allegedly. Pé ká ní second nurse tábùrù ẹ̀ sọ pé ó sun inú ilé mọ́jú.
Ìyẹn nípa ọ̀rọ̀ second nurse tí wọ́n ń sọ yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Bọ̀ mo rí pé ẹ ti fi allegedly sí.
Ẹ bọ̀ wọ́n ní ohun là ń mọ́ fàfà, ìdígi là bá. Èmi náà fẹ́ record Kàrímọ́, ṣùgbọ́n kì í ṣe lórí irú àwọn ọ̀rọ̀ rádaràda báyìí. Èmi fẹ́ súnmọ́ Kàrímọ́ in that manner láti get one or two things concerning this particular thing lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n náà wo mo lè gbà wọlé sí i lára. Èmi àti ẹ ti jọ ní nọ́mbà ara wa ti pẹ́ láti ìgbà tó ti ń bá àlà ti ṣe. Ìgbà yẹn through mọ̀mí láìtàn màámi kan bá ni mo ṣe ní nọ́mbà Kàrímọ́ nígbà yẹn. Àti bíi January ló ti block nọ́mbà mi, látìgbà tí mo ti lọ bí press conference Yomi Fábíyì ní Kàrímọ́ ti block nọ́mbà mi. Ìgbà yẹn ni mo ló ti rí mi bíi pé mo ṣe òun, torí òun bá yọ̀, which is not possible ní ilé inherit ọ̀tá ẹ̀ náà, kò possible. Tí wọ́n bá tiẹ̀ wá tún ní kí n mú èèyàn lọ́tà, kì í ṣe torí tiẹ̀ ni màá ṣe mú Yomi lọ́tà. So ìgbà tí mo wá get to know àwọn nǹkan, mo try fa conversation mi àti Kàrímọ́, mi ní ẹbọ lẹ́rù, ó kàn smart jù mí lọ láti sáré wá fi lè attack mi, so that tí public bá ti ń bá mi fa wàhálà, èmi á lè sọ ohun tí n bá mọ̀ nípa Yomi Fábíyì jáde. N tóun fẹ́ achieve nìyẹn, kò dẹ̀ lè rí achieve látẹnu mi tí Jésù gbogbo. Yomi ṣe eré ṣe eré o. Ẹ jẹ́ kí iṣẹ́ owó oníkálukú kó jọ̀jẹ́. Mo láṣìṣe tèmi tí mo ti ṣe láti bẹ̀rẹ̀. Yomi náà ṣe láwọn area kan, kò ń ṣe Ọlọ́run. N tó kàn dá mi lójú ni pé Yomi kọ́ ló pa Mohbad.
Àbí.
Òun náà ń gbìyànjú bá a ṣe máa rí ìdájọ́ òdodo ni. Gẹ́gẹ́ bí mi ṣe ń gbìyànjú, bẹ́yìn ṣe ń gbìyànjú, bí everybody ṣe ń gbìyànjú lòun náà ń ṣe. Kọ́lọ́ńdẹ̀ déyànjú everybody ládé.
Àmín.
So mi ò ọ̀rọ̀ yẹn tí ó bá ń ṣègbà tán bá mi fẹ́ lójú ni mo ṣe take it serious. Èmi mi ń take it serious tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ok.
Take it serious rárá tẹ́lẹ̀, torí mo mọ reason, mo dẹ̀ mọ game tèmi ń play, ṣùgbọ́n game yẹn ti yíwọ́.
Torí pé òun ti smart láti record àti play voice yín jáde.
Ẹ
Ṣé ó ní nǹkan tẹ́yìn náà ní lọ́kàn tẹ́ fi rò pé kẹ́ ẹ bá sọ̀rọ̀ yẹn ni àbí báwo?
Mo ní tí mo ní lọ́kàn, tí n bá ti súnmọ́, true ohun tí mo bá sọ láti súnmọ́, tí n bá ti súnmọ́, màá àyà gbà mí láti létà bá sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan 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 tèmi náà fẹ́ record sọ́wọ́.
Pẹ̀lú èrò ọkàn pé èyí tó lẹ́ sọ yẹn, tẹ́ ẹ bá sọ fún un, bóyá yìí náà máa gba díẹ̀ jáde lẹ́nu tiẹ̀ náà.
Mi tiẹ̀ wá sọ nǹkan kan, àṣírí kankan fún Kàrímọ́ rárá àti rárá, rárá àti rárá, rárá.
Àwọn voice tó wá ń play yẹn, kí ni àwọn nǹkan tí wọ́n ló wà bẹ́ẹ̀ tí ò dáa tí wọ́n náà ń gbé káàkiri?
Nǹkan máa ń rí bẹ́ẹ̀ tí ò dáa ni pé mo ṣe lè béèrè owó lọ́wọ́ Kàrímọ́.
Àtowó kẹ̀? Ṣé towó náà ń sọ ni? Owó ń ṣe ọ̀rọ̀ àṣírí.
Nǹkan ẹyọ kan tẹ́nibọ̀dì lè tọ́ka sí nínú gbogbo ẹ̀, òun náà nìyẹn pé ó béèrè owó lọ́wọ́ Kàrímọ́, ó tán. Kàrímọ́ fúnra ẹ̀ padà sọ lórí platform ẹ̀ pé Àrífà ò láṣìírí kankan lọ́wọ́ o.
Àkápẹ́ towó ni ìyẹn ń ṣe ẹ̀ṣẹ̀ lójú tèmi o, àyè gbẹ̀gbẹ̀.
Mi ì dẹ̀ láṣìírí kan lọ́wọ́ Kàrímọ́.
Ṣé pọ́nrọ̀ owó nìkan ni nǹkan táwọn èèyàn blame yín sí tí wọ́n bá yín fà pé ayé gbẹ̀gbẹ̀ bá gbọ́rọ̀ yẹn?
Bẹ́ẹ̀.
N tí ọ̀pọ̀lọpọ̀ ń bá mi fa nǹkan méjì ni.
Ayé gbẹ̀gbẹ̀, ẹ wo pépà yìí kẹ́ ẹ kọ̀ọ̀kan síbẹ̀, ẹ ra kọ
Àti
ẹ torí ó ti ń yí padà ní nǹkan ọ̀rọ̀ ti ń yíwọ́. Mo ń gbádùn yín, ayé fa.
Owó àkọ́kọ́, ẹ̀ẹ̀kejì pé kí ni Kàrímọ́ ń sọ pé mo mọ̀ nípa Yọ̀mí ìgbà kan.
Ṣé ẹ dẹ̀ sọ, ṣé ẹ sọ anything fóun pa Yomi ni?
Àwọn àgbà kan wà nígbà tèmi àti ẹ̀ ṣẹ̀ṣẹ̀ súnmọ́ra tí nǹkan kan ò yé mi nípa nǹkan tí Yọ̀mí Fábíyì ń ṣe nígbà yẹn lọ́hùn.
Ẹ fọwọ́jú ojú yẹn kọ́ra wálẹ̀.
Nígbà
Mo ṣe ń gbọ́, mo ṣe ń wò wọ́n tẹ́lẹ̀ ọ̀rọ̀ yìí.
nígbà ọ̀rọ̀ ọ̀gọ̀ǹbọ̀, ó ṣọ̀gọ̀ǹbọ̀ kò ṣọ̀gọ̀ǹbọ̀ nígbà yẹn.
Ìyẹn police station Police station kan tí wọ́n ní wọ́n mú ọmọkùnrin lọ́ngbà yẹn.
Èmi àti Kàrímọ́. La sọ àwọn ọ̀rọ̀ kan gbà yẹn tó tiẹ̀ record ẹ̀ sọ́wọ́.
Ìyẹn Kàrímọ́.
Nígbà tó wá rí pé mo lọ bí bẹ́ẹ̀ ni, tó wá rí pé mo lọ press conference Yomi Fábíyì ló ṣẹ̀ṣẹ̀ wá bọ́ọ̀ta ló play ẹ̀ láti jẹ́ káwọn èèyàn kọ̀yìn sí mi wípé mo mọ òótọ́ nípa Yomi Fábíyì, mi ìbòhùn sọ gbogbo chat mi àti ẹ̀, máa screenshot ẹ̀, máa send ẹ̀ sí yín àlàyé, ẹ̀ lè rí àwọn nǹkan tí mò ń sọ. Kàrímọ́ is nobody. Kàrímọ́ ò ń ṣe anything tó serious sí mi ju manipulation lọ. Manipulation ni Kàrímọ́.
Àbí àpè ní àbí àpè manipulator.
Kàrímọ́ is Manipulator gidi ni Kàrímọ́ jẹ́.
Bọ̀ yín tilẹ̀ ń tọ́ lọ́hùn, Àrífà, Àrífà tilẹ̀ ń tọ́ lọ́hùn, ṣé ó láṣìírí Yomi Fábíyì kan tó ń bẹ lọ́wọ́ tiyín ni?
Bàbá tí ń bá tiẹ̀ láṣìírí Yomi Fábíyì lọ́wọ́, àjọ ń wá justice ni, kò sẹ́ni tí ò láṣìṣe. It is not in my right láti wá sọ síta. Láṣìṣe tó bá tá, tí ó bá jẹ́ pé ó ń ṣàṣìṣe tàbí ó ń ṣe tí ò dáa, tó bá tásìkò, òótọ́ ò fojú hàn.
Kàrímọ́ fi ń béèrè àṣírí Yomi Fábíyì.
Another thing táyé bọ̀bọ̀ ń béèrè níbí báyìí ni pé kí ni nǹkan tí Kàrímọ́ gbà lérò tó fi ń béèrè àṣírí Yomi Fábíyì nígbà tí yẹn wá ìdí agbára yẹn káàkiri?
Ẹ ń tèmi rí sáàrin yẹn ni pé wọ́n ti jọ dòwò pọ̀ rí. Àwọn méjèèjì ti jọ ṣe ní gbogbo ìgbà ọ̀rọ̀ CCTV and so wọ́n ti jọ ṣe pọ̀ dáadáa. Lórí ọ̀rọ̀ ọ̀gọ̀ǹbọ̀ yẹn ló dàbí pé ó ti ní Yọ̀mí sínú. Ibẹ̀ yẹn ni Kàrímọ́ ti ní Yọ̀mí sínú. Ó pẹ̀lú message tó send sí mi pé Yọ̀mí dà mí. So àwọn nǹkan yẹn ló wà ńlẹ̀ lóró tó rẹ sínú against Yomi Fabiyi. As for me, tó bá ní any other thing lọ́wọ́, kó tètè play ẹ̀, kó tètè kó play ẹ̀ síta. Nígbà tí ò bá ti síbi tí mo sọ fún pé Yomi Fabiyi pààyàn o, tí ò síbi kankan tí mo ti sọ fún pé Yomi Fabiyi ó dó fàdíyà o, tàbó lu jìbìtì o, tàbó ṣe gbá ó ṣàwò, kó kó jáde.
Torí ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ yìí, ṣé ẹ mọ̀ pé tẹ bá dẹ tó fi kankan threaten yàn? Ẹ wọjọ́ kìnìún àná tí wọ́n ní Blord àti Very Dark Man àti àǹfààní kankan.
Tí wọ́n ní yẹn ń wá fọ́tò ìhòòhò ẹ̀ káàkiri. Ìgbà tó dẹ̀ ní ẹnìkan ti send ẹ̀ tó dẹ̀ gbé síta ní VDM náà dẹ̀ sọ pé à tọwọ́ rẹ̀ yóò clear tó, kọjá kó ń fún ní mi tó wà lọ́wọ́ tó clear dáadáa.
Ó send ẹ̀.
Ṣé ẹgbẹ́ tó fẹ́ threatening yẹn, apá rẹ̀ máa jábọ̀. Àrífà.
Ìdí nìyẹn tí mo fi ń sọ fún ní ìsìn in tó bá tún kù tó bá ló wà lọ́wọ́ òun.
So ẹ̀yin ti tá tán, ẹ̀yin ti tá tán pé kó kúkú gbé jáde kí gbogbo ẹ̀ kúkú tó ń kò tán lẹ̀lẹ́ẹ̀kan náà, but ẹ wá já padà sórí àwọn tó jẹ́ àwọn ìyá wa, àwọn bàbá wa káàkiri gbogbo àkóso àwọn tí QH Radio nìkan. Ibi tọ́rọ̀ dé dúró, àwọn bínú, majority bínú sí i pé gbogbo wa là ń gbé Kàrímọ́, ẹnu kan ló ní o, ṣùgbọ́n ẹnu rẹ̀ kan lórí ọ̀rọ̀ kan, ẹnu yẹn máa pín sí 10. Òun ní ó sọ pé ayébọ̀bọ̀ ẹjọ́ ẹ̀ ń bá DJ Babs J ṣe o. Táyébọ̀bọ̀ bá ti ń ṣe ho náà ni ó tún pe DJ Babs. Ṣé ẹ ti gbọ́ pé ayébọ̀bọ̀ lòun ò ní bá yín ṣe mọ́? Òun tọ̀ ni ó tún padà pẹ̀lú èmi pé Alájí ṣe gbọ́kàn méjèèjì ń jà. Òun tọ̀ ni ó tún pẹ̀lú lọ́lí màmá pé matron, ǹjẹ́ nǹkan àwọn studio yín lọ́n tẹ́ jẹ́ matron fún wọn sọ pé wọ́n bára wọn jà. So Kàrímọ́ tó ní kíyà Mohbad settle pẹ̀lú bàbá Mohbad, òun ló sọ bẹ́ẹ̀ o. Òun náà ló tún ní ìyá Mohbad ò tún gbọdọ̀ tó settle mọ́ lásìkò kan. Kàrímọ́ ló ní Wùmí lọ ṣe DNA fún ní DNA.
Lọ́gbọ́n
fọlọ́mọ. Òun náà ló tún ní wò ó, tó o bá gbé ọmọ yẹn lẹ̀, ò gbọ́dọ̀ ṣe DNA fún wọn. Ẹ̀rù ẹ̀ máa ń bà mí pé irú ìyẹn wọn Kàrímọ́ jẹ́ gan, kò yé mi. Àánú ẹ̀jẹ̀ máa ṣe mí gbà mí pé
Àánú rẹ̀ ò ṣe mí.
Because èmi máa rò pé ṣé nǹkan kan mi ò máa ṣe báyìí, torí òun á kàn máa sọ̀rọ̀ bígbà tó jẹ́ pé ó mọ̀ọ́mọ̀ fẹ́ manipulate àwọn èèyàn, because ṣe pé ọ̀rọ̀ kan lèyẹn máa ń sọ. Wọ́n á dẹ̀ ń pé tó bá gbọ́ ẹni orí ọ̀rọ̀ kan ló wà. Arífá, kí ni nǹkan tẹ́ fẹ́ sọ pẹ̀lú gbogbo ìtorí tó dùn àwọn èèyàn jù ni pé Barrister Odumosu lọ́jọ́ sí ọjọ́ táwọn èèyàn gbọ́ pé ń bá Kàrímọ́ sọ̀rọ̀, wọn ah, kí lẹ wá débẹ̀? The other side ni kí lẹ fẹ́ sọ pẹ̀lú àwọn èèyàn tó jẹ́ pé tó dùn wọ́n gan ni pé ẹ̀yin àti Kàrímọ́ sọ̀rọ̀?
Wẹ́ ẹ Alájì, lákọ̀ọ́kọ́ náà, ẹ tẹ́nì kọ́kọ́ bá ń bínú sí mi pé Arífá ó bá Kàrímọ́ sọ̀rọ̀, wàhálà ìjà àfẹ́ ni.
Ok, ìjà àfẹ́ ni.
Wàhálà ìjà ìfẹ́ ni. Wọ́n nífẹ̀ẹ́ Arífá, onírújà bẹ́ẹ̀ ló ṣe lè wáyé. Wọn ò má Arífá rí ṣé bórí social media náà ti mọ̀. Èyí tó bá rí kó ṣe, èyí tó bá rí kó ṣẹlẹ̀ sí, ẹni tó bá rí kó bá sọ̀rọ̀. Ìjà àfẹ́ ni. Tí mo dẹ̀ lọ́wọ́ gbogbo wọn pátá.
Ẹni kí ni ẹ?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bínú yìí, mi ì rí wọn rí o.
Bẹ́ẹ̀ ni.
Mi ì mọ̀ wọn. Ṣùgbọ́n kí ló ń pè nífẹ̀ẹ́ tó jù báyìí lọ? Kò sí. Kò sí. Tó mi ò gbọ́dọ̀ fi ojú di irú ìfẹ́ bẹ́ẹ̀. Mi ò gbọ́dọ̀ sọ pé báwo ni tí wọ́n ṣe jẹ́. Mi ò gbọ́dọ̀ sọ pé kí ló dé tán ń bínú. Bó tiẹ̀ jẹ́ pé mo ní gbogbo tí mo ṣe, ṣùgbọ́n síbẹ̀ kì í ṣe kínní, kì í ṣe kejì lérí mátà tí mo ti sọ fún gbogbo èèyàn pé kán má bínú. Ti lọ́dọ̀ ọ̀dà láti tọrọ ẹ̀ ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ tí Ẹ ti ní kán má bínú.
Mo sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. Dípò màá tún sọ lónìí náà pé kán jọ kán má bínú.
Kán má bínú.
So ní ti Barrister tẹ mẹ́nu balẹ̀ kan jẹ́ kí n sọ gbólóhùn kan àbí méjì.
Ìyẹn ti Barrister Odumosu.
Ẹni tí n bá screenshot àwọn chat yẹn sí yín tán, ẹ̀yin náà rí n tí mo fẹ́ sọ.
Bóyá wọ́n gbá báyìí.
Fúnra Kàrímọ́ ó confirm ẹ̀ fún mi. Fúnra Kàrímọ́ pé Barrister Odumosu ò bá òun sọ̀rọ̀ rí.
Ah.
Àgbẹ̀ bẹ́ẹ̀ dára.
Ó ní ẹ tún sọ ná.
Fúnra Kàrímọ́ ó confirm ẹ̀ fèmí nínú chat wa pé Barrister Odumosu kò bá òun sọ̀rọ̀ rí.
Ah ah. Àwọn èèyàn ṣe wá ń gbé information gbà yẹn pé ẹ ta dọ́dún ẹnìkan ní Barrister Odumosu pé ẹnìkan.
Alhaji, Barrister Odumosu lè bá Kàrímọ́ sọ̀rọ̀ rí o, kó sọ fún Arífá pé kò bóun sọ̀rọ̀ láti mọ Kàrífà fẹ́ sọ jáde lẹ́nu.
Ẹ lára nǹkan tẹ́ ẹ sọ pé ẹ ń tara kéèyàn máa tara wọn náà nìyẹn, Arífá ṣe pé possibility wà kíkà Kàrímọ́ sọ bẹ́ẹ̀.
Èyí tí mo fẹ́ kẹ́ ẹ dìmú náà nìyẹn.
Ok.
Mo fẹ́ kẹ́ ẹ rí gangan gangan òun ni ẹgbọ́n yìí. Lára àwọn tó sọ pé mi òun nìyẹn.
Láti jẹ́ pé ó fìyẹn pamọ́ fún ẹ̀yin nígbà yẹn.
Tá à ń gbọ́rọ̀ yẹn. Later tá à ń gbọ́rọ̀ yẹn, ó ṣe èmi gangan ní kàyéfì fúnra ara mi.
Ṣó ti yé yín? Ǹjẹ́ ẹ lè mọ irú èèyàn tí Kàrímọ́ tó jẹ́?
Ok, ọ̀rọ̀ yìí yé mi báyìí, ọ̀rọ̀ yìí tí ó yé mi báyìí.
Èmi wá kò ní ṣí fìlà fún torí ó wìn ní mi.
But àlọ́ ti lọ nìyẹn, àwa mọ ibi tí àbọ̀ tún máa padà já sí, torí ilé ayé ìfẹ́ náà kò sí ẹ̀yà tó lè pàdé ń bò mí. Ó lè mọ̀ jẹ́ lórí ọ̀rọ̀ ilé mọ́.
Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ òru.
Ẹ ti ṣí fìlà fún báyìí ní ìsìn, ṣùgbọ́n ìyẹn omi ìpín kò náà tó àpẹẹrẹ champion pé champion forever náà ni. Ẹ̀yin sáà ti ní káwọn èèyàn má bí ẹ ti ní káwọn èèyàn má bínú ní kókó.
Ọ̀pọ̀lọpọ̀ òru bẹ́ẹ̀. So bẹ́ẹ̀ ni Alhaji, fún most especially matron, ẹ bá mi kí wọn, ẹ bá mi bẹ̀ wọ́n lórí mo máa dùn àwọn náà, ṣùgbọ́n tí ò bá gbọ́ tẹnu ẹ̀, ó máa lẹ́gà kan parí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọ̀nà tí èèyàn bá lè gbà wádìí kankan kankan, èèyàn lè ṣe, èèyàn lè lọ ọbẹ̀. Kọ́ má bínú.
Tó àwọn gbogbo àwọn èèyàn etí mi máa fẹ́ káwọn èèyàn rántí ayé bọ̀bọ̀.
Aláàjì wọn.
Ó yẹ kẹ́ ẹ mọ táìtù òbí yìí. Òbí yẹn màá dẹ́fẹ̀ẹ́ káwọn èèyàn máa kọ́ lọlé.
Ah, kárí kárí nǹkan mú lọ lé.
Nǹkan dàbí kọ́kọ́rọ́ orí ètò.
Ọ̀dà.
Ẹ ń bá ti ní lọ́kàn pé ah, àrífàdé ṣe mi, ó disappoint mi, ah, tó lọ bá kíni Kàrímọ́ sọ̀rọ̀ tí kíní kan, whatever whatever. Nígbà tí àrífà ti ní ẹ má bínú yẹn, àwa náà bá àrífà bẹ̀bẹ̀ pé ẹ má bínú, ẹ jẹ́ àgbà pé kò sẹ́ni tó kọjá àṣìṣe, ó lè wá from anywhere.
Bẹ́ẹ̀ni.
Màá wá fẹ́ kẹ́ máa kọ́ ní òbí yẹn lọ́lé. Bàbá fọwọ́ tún bọ́ ọmọ wí.
Kàtó fọwọ́ sí fámọ́ra.
Torí pé àrífà ṣiṣẹ́ kan jò ní.
Elédùmarè jọ̀wọ́ bá wa tún
Nàìjíríà ṣe o.
Bẹ́ẹ̀ni.
Torí pé àrífà ṣiṣẹ́ kan jò ní nígbà tí àrífà lọ sí Àbújá.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé tẹ bá gbọ́rọ̀ tàrífà sọ́nsìn, ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ mẹ́tọ̀ jọ́rọ̀ àṣírí díẹ̀, ó lè mọ iye ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Bẹ́ẹ̀ni.
Tàrífà ní especially ẹ bá ń bẹ matron.
Especially. Bẹ́ẹ̀ni.
So ìtumọ̀ ẹ bá ń bẹ matron tàrífà ń sọ yẹn.
Ó yà ó yà wá, ó yà wá bèjì.
Ó lè má
Ó lè má yẹ yín gẹ́ dáadáa, ṣùgbọ́n yà wá bèjì àwọn ọmọ mọ̀mọ́.
Ìtumọ̀ ọ̀rọ̀ yẹn lè mọ̀ ìyá àwọn èèyàn kan. Òun ni pé ẹ mọ̀ gẹ́gẹ́ bí ẹni tó mọ̀ọ́re tàrífà jẹ́.
Bẹ́ẹ̀ni.
Lọ́lí màmá kan ló ń rárífà ní Àbújá.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n wọ́n rí àrífà l'Àbújá.
Bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ ṣe dáadáa fábúrífà.
Bẹ́ẹ̀ni.
Through radio. Lọ́lí màmá ti sọ pé ah, àrífà ń bẹ l'Àbújá báyìí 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 báyìí. So lárífà fi rí i pé ẹni tó fi irú ìfẹ́ bẹ́ẹ̀ yẹn hàn yàn, ó ṣeé ṣe káwọn náà wà nínú ẹni tọ́rọ̀ yẹn máa dùn. Ẹ bá ń bẹ̀ wọ́n pé kán má bínú. Tó àrífà, àwọn yẹn ti ń kọrin òbí yẹn lọlé pé tá a bá fọwọ́ tún bọ́mọ wí ká fi tó ṣe famọ́ra. Mọ́ mọ̀ pé lẹ́yìn tá a sọ yìí, tá a bá rẹ̀ tó ti dùn tẹ́lẹ̀, inú wọn ti máa yọ. Ọdún àwọn èèyàn kan wà tó jẹ́ pé ọ̀rọ̀ òkè ń tán lọ́kàn wọn, alágídí ọkàn ni wọn o. Ó lè má tán lọ́kàn tí wọn, ṣùgbọ́n yóò padà tán náà ni. Àmọ́ mọ̀ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, majority àti foríjì yìí.
Bẹ́ẹ̀ni, bí àwa báyà àwa ọmọ mọ̀mọ́.
Torí wọ́n ní bí ẹlẹ́ṣẹ̀ bá ti mẹ̀ṣẹ̀ Kò ní mọ́mí yóò tiẹ̀ ṣe é ní tí mọ́mí yìí like jù, nǹkan tí mọ́mí yìí like jù, òun ni pé kéèyàn ṣẹ̀ wọ́n kó dẹ̀ sọ pé ẹ má bínú.
àbá mọ́ mi wà sọ̀rọ̀. Wọ́n máa gbọ́. Bẹ́ẹ̀ni.
Tí mọ́mí yìí like jù nìyẹn. Àmọ́ tó bá wá ṣẹ̀ tó wá argue, tó fẹ́ mọ proof smartness pé ọ̀rẹ́ mo ṣe
Wípé èmi ni mo ní lọ́ọ̀yà.
Tó irú yẹn tó àrífà, Ọlọ́run á bá wa ṣe gbogbo ẹ̀dẹ̀ rọrùn, á bá wa yanjú ẹ̀dẹ̀lẹ̀ ojú òní tí ilẹ̀ ìlérí tá ń lọ, a máa débẹ̀.
Alhaji, ẹ ṣé, mo dúpẹ́.
Ó jàre.
Thank you so very much. Gbà yóò dalẹ̀ ẹ ní.
Ẹ ṣé gan ni. Àmín, àmín, ẹ ṣeun.
Ẹ gbàrọ ẹ̀yin náà ò ní fi kú ọmọ gbà.
Àmín.
Ẹ̀ẹ́dẹ̀ ní gbanú.
Àmín, ẹ ṣeun.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣeun gan ni.
Ẹ ṣé, ẹ kú àdúró tì. Ẹ ṣé.
Ṣe rí wọn ní ìgbà ìpọ́njú, ìgbà yẹn la máa mọ Ọ̀rẹ́.
ọ̀rẹ́. Bẹ́ẹ̀ni.
Lájọ fòkè lè burú bẹ́ẹ̀.
Hello.
Lájọ fòkè lójú oṣù.
Wọ́n lẹ̀ ló ṣe kí lọ́kẹ́ lónìí tà sọ lẹ́sìn.
Ẹ̀fìn wọn lẹ̀.
Ṣe rí àsìkò yìí, ọkàn àrífà tó máa fúyẹ́ díẹ̀ pẹ̀lú kọ́ọ̀lù yìí.
Bẹ́ẹ̀ni.
Torí pé àrífà wà ní ìgbà ìpọ́njú làmú rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àrífà wà ní ipò àti àsìkò tó jẹ́ pé ọkàn àrífà máa ga, tọkàn rẹ̀ ò ní balẹ̀ lásìkò yìí. Àgàgà àwọn tọ́jọ́ ń wo TikTok, tẹ́gbẹ́jọ́ wọn wà TikTok ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá fẹ́ kápá social media, tó bá ní wọ́n ń bú ọ, má wò ó, ti kápá ẹ̀ báyẹn. Ṣùgbọ́n.
Tó bá ti rí tó wẹ̀ tó ń bọ̀ tó wù bẹ́ẹ̀, bóyá ẹni yẹn dẹ̀ ètè ẹ̀ tó fọwọ́ sẹ́gbẹ̀ kan tó wá ń bu wọ́n wà bọ́ bá ẹ̀ rẹ̀ tè ẹ̀ tó pàmò sí wù mí jẹ o. Ayé wẹ̀wẹ̀ pàmò wù mí jẹ.
Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ alájú o.
Ẹ ṣé mo tó ta pàmò rí ni? Ṣé kí n má sọ tí wù mí jẹ? Ọ̀dà kò wù mí jẹ, má bínú. Tó DJ Babji.
Alhaji.
Ẹ jẹ́ kí a nà gán ọ̀rọ̀ yẹn látọ̀dọ̀ yín kó tó nípa máa lọ sọ́dọ̀ àwọn aráalé. Ọ̀rọ̀ lárífà sọ yẹn bọ̀ nígbẹ̀yìn gbẹ̀yìn, ẹ má bínú náà ní kókó ibi tọ́rọ̀ parí sí. Kí ni nǹkan tẹ́ lè sọ pẹ̀lú ọ̀rọ̀ yẹn?
Elédùmarè.
Jọ̀wọ́ bá wa tún Nàìjíríà ṣe o.
Nàìjíríà.
Bàbá fọwọ́ tún bàbá wí fọwọ́ sí fa wọ́n ti ní ká máa kọ́ lọlé.
À ń relé o bàbá.
Bó bá délé tí bá pè bá rán mi létí ní ìmọ̀ à.
Ṣé ẹ gbọ́ nǹkan tí Lọ́lí Màmá tó ṣe báyìí?
Kí ló tún ṣe báyìí? Kí ni ìyá àbèjì tún ṣe báyìí?
Lọ́lí Màmá ní.
Ẹ̀rẹ̀ sọ kí n tán ṣe báyìí kí wọ́n ṣẹ̀ wá ẹ̀mí kí ẹ̀rẹ̀ n tán sọ.
Ní tí wọ́n ṣe ni.
Ọmọ pé wọn ò lè ṣe tí ò dáa.
Ṣe rí mọ̀mọ́ yín lóòótọ́, àwọn tí máa ń fi wọ́n wé bí àlùjánu pé ṣe èèyàn nìkan àní wọ́n ti ẹ wò ọ yẹ kí díje tí n bá sì tó sọ ní màmá yóò tó já mi.
Sọ́mọ́tò bá sunkún ayọ̀ ni.
Mo fẹ́ parọ́ mọ́ Lọ́lí Màmá kí wọ́n ní ẹgbó, but mo tó rántí pé wọ́n á tó já mi.
Ẹ tiẹ̀ sọ.
Lọ́lí Màmá ní personally níta wọn láwọn ti gba ẹ̀bẹ̀ àrífà.
Kí la sọ? Àwọn ọmọ àmọ́ màmá wa, àmọ́ màmá.
Wọ́n láwọn dẹ̀ mọ̀ wípé kò sí ẹni tó kọjá
àṣìṣe. Wọ́n ní soft minded àmọ́ mọ́mí wa.
Wọ́n ní so wọ́n ní kò dẹ̀ sẹ́ni tó perfect nílé ayé tá a wà yìí.
Bẹ́ẹ̀ni, alẹ́ ní kò ní mọ́mí.
Wọ́n ní so Wọ́n ní àwọn tó máa fún àrífà ní nǹkan ìyẹn tó dàbí owó àpò.
Àmọ́ mọ́mí wa.
Wọ́n wá ní àwọn wá bá àrífà bẹ̀bẹ̀ pé àwọn gangan àwọn tó bá àrífà bẹ̀ gbogbo èèyàn pé kán má bínú. Ṣé má parọ́ fún yín?
Àti kàfálẹ̀ fàlẹ̀.
Ṣé má parọ́ fún yín? Ìyá dáadáa níyà yín.
Bẹ́ẹ̀ni.
Mo sáwò náà pé gbẹ́ ti lé gbẹ́ ti lọ lọ́mọ yóò ń yàtẹ̀ ti lọ́mọ Ọlọ́run.
Lọ́mọ wọn wà lọ́mọ wọn, Aláàjì.
Ẹ ṣe lọ́mọ wèrè ta ló gbà wájú oníkẹ́ lọ́mọ lọ́rùn.
Alájọ wa, ṣé ẹ fẹ́ jẹ́ ká lọ lọ́mọ tálíkà ká máa pé ìyá wa?
Tálíkà tiẹ̀ kọ́.
Kí la bàbá wa sólówó náà kọ́ láàlọ́ mọ́.
Ẹ fẹ́ ká lọ lọ́mọ ìyá lọ́ọ̀lẹ̀ ni.
Yọ ẹ.
Ìyá lọ.
Ẹ má dákẹ́, mo béèrè ìbéèrè ni.
Nígbà mo béèrè lẹ́ẹ̀kan pé ta ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ òjé.
Ọ̀dà ẹ lọ́mọ lọ́lí màmá kò sí wàhálà.
Òun lẹ ti fàṣẹ sí, lẹ ti fún wa kárí gold.
Ẹ ti da súwìtì kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo polówó súwìtì yẹn.
Ṣé bẹ́ẹ̀ ṣe ń rí wa?
Kárígò a máa.
Bẹ́ẹ̀ ṣe ń rí wa tẹ́ ẹ̀ rí ẹwà lọ́lọ́ máa wà lára wa, ṣé inú yóò dùn sí i?
Ẹ̀kẹ́ mi ló dúró bíi ti ẹ̀kẹ́ màmá yìí.
Alájọ ẹ̀sọ́ tó tọ́ pé inú yóò dùn sí i.
Ṣé ẹ̀kẹ́ màmá ò dáa nìyẹn?
Àṣẹ́kẹ́ tèmi ò wá dáa? Màmá ò tọ́jú mi lẹ́ ń sọ yẹn o.
Wọn àtọ́jú wa nìyẹn.
Wọn ò tọ́jú wa.
Ẹ sọ pé màmá ò tọ́jú wa.
Ẹ sọ pé
Ẹ ojú mi kẹ́ ẹ ojú màmá láàjọra wa. Ọ̀yẹ́ kí ni kápẹ́ tẹ́ fẹ́ gbọ́ nìyẹn, ẹ jọra yín.
jọra
Ẹ wo, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
DJ Babji.
Bàbá.
Ní ṣókí.
Ní ṣókí o.
Lóòótọ́ Arífà ti bẹ̀bẹ̀, but at least bóyá ó ní one or two things tẹ́ fẹ́ fi kún ká tó lọ ṣe ojú òpó fáwọn aráàlú.
Ẹ lóòótọ́ Arífà ti bẹ̀bẹ̀, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ṣẹ́rí mo like pattern tó gbé wọlé. Wọ́n ní kinní kan ń dẹ̀sà, kinní kan náà ń ṣe kinní kan ní mi ìrántí òwe yẹn. Ṣẹ́rí lánàá mo sọ fún yín wípé kì í ṣe pé bóyá Kàrímọ́ kò mọ ohun tó ń ṣe. Kàrímọ́ mọ ohun tó ń ṣe. Kì í dẹ́ ṣe pé bóyá Kàrímọ́ jẹ́ èèyàn burúkú, àmọ́ n tí wọ́n ti ṣe sẹ́yìn, n tí Kàrímọ́ ti ṣe sẹ́yìn, kò fẹ́ kó tú síta, kò fẹ́ kó tú síta nítorí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ti di tó bá believe wípé o láṣìírí tó lè tú jáde. Èmi gan bí mo ṣe wà yìí, tó bá believe pé o ní òkúta tó lè jù, èmi gan bí mo ṣe wà yìí, ìdàrọ́ wà lọ́wọ́ mi.
Jájọ máa jù ú.
Jájọ máa jù ú. Tó bá rí òbóyá o náṣìírí mi lọ́wọ́, èmi gan bí mo ṣe wà yìí, àpò ẹjọ́ ẹ tó wà lọ́wọ́ mi gan kò ṣeé sọ. Kí dẹ̀ ló fa gbogbo eléyìí ojú wípé ibi tí róò tí kálukú ti play nínú ikú tó pa Mohbad yìí, wọn ò gbúdọ̀ gbọ́. Pé mo sọ̀rọ̀ yẹn lánàá, Aláàjì, tẹ́ bá rántí pé kì í ṣe pé bóyá mò ń sọ wípé Kàrímọ́ ló pa Mohbad.
Àbó lọ́wọ́ nínú ikú tí Mohbad kú. But n tó wà ń bẹ̀ ni wípé àwọn nǹkan tí wọ́n ti bò mọ́ra, n tó yẹ kẹ́ ti sọ jáde, kó ti regbé, kó ti regbè, kó tẹ̀ ti gbàgbé, tẹ́tí lọ bò, tẹ́tí wo pé òkú òru la fi lè ṣe, òkú òru la fi lè ṣe, tó wá dìgbà tó jẹ́ wípé àwọn èèyàn máa gbọ́dọ̀ gbọ́n pé mo wà ní èmi náà wà ní lára àwọn tí wọ́n bu àṣírí yìí.
Ẹnjìnìá Abdul, ẹ káàbọ̀ sórí ètò.
Sáwọn lánàá, Ayékòótọ́ béèrè ìbéèrè kan pé kí ló ṣe, kí ló dé tó jẹ́ pé ìgbà tí a bá ti ń rójú tu ọ̀rọ̀ lọ ní Kàrímọ́ máa sáà bring nǹkan kan up pé kó fi da àtọ́jú ẹjọ́ yẹn rú àti gbogbo ẹ̀, so that concentration àwọn èèyàn ò ní sí lórí evidence or whatever whatever. Wọ́n dẹ̀ fi example títí Dàmọ́lá yìí ṣe, wọ́n fi ṣàpẹẹrẹ wípé nígbà tá a lọ ti gbé Dàmọ́lá sí, tọkàn gbogbo èèyàn ti lọ pé ọ̀dọ̀ Dàmọ́lá ló wà. Kí ló ṣe tó jẹ́ pé irú àsìkò yìí ní Kàrímọ́ máa mú kó n fẹ́ jà ìjà pẹ̀lú Arífá?
Pé wáyé tí ò ti jà tipẹ́.
Kí ló dé tí ò sì jà tipẹ́? Mo dẹ̀ jẹ́ kẹ́ mọ̀ wípé kálukú ń bo side tọ̀dọ̀ tiẹ̀ ni, torí ó mọ̀ wípé kálukú mọ̀ wípé tí wọ́n bá fa gbùrù, gbùrù máa fa gbó. A dẹ̀ ti ń sọ láti ilẹ̀, Alájì, a ti ń sọ kínní láti ilẹ̀, mo ti ń sọ kínní láti ilẹ̀, mo ti sọ wípé àwọn tí ọ̀rọ̀ yìí tó máa so mọ́dìí, ẹlòmíì wà ó kéré jù, bóyá sì máa lọ ẹ̀wọ̀n 3 years lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, lórí wípé ṣé pé ó ṣojú ẹ̀, ṣé pé ọ̀nà tí ẹ mọ̀ mi mọ̀, mo kọ̀ gbọ́ ni a ó gbọ́ ẹ̀wọ̀n 2.5, ẹ̀wọ̀n over 2.5 nìyẹn, 2 years 6 months. Pé tí wọ́n wà ń bẹ̀ pátápátá bí ẹ̀wọ̀n 10 years plus ni. Gbogbo àwọn kinní ni wọn ò fẹ́ káwọn èèyàn mọ̀. Àmọ́ lábẹ́ bó ti lè wù kó rí, Alájì, mò ń sọ, mo tún tún sọ, àṣírí á tú. Nígbà táṣìírí bá dẹ̀ tú, òun náà ni wípé ṣé mọ àwọn question kan tó máa tí wọ́n máa ń fúnyàn nínú exam, wọ́n á ní number 1 AI, number 1 AII, tó máa ń ní sub question lábẹ́lábẹ́, bó ṣe máa kóra wọn pọ̀ nìyẹn pé ìwọ yìí àti àwọn ẹmẹ̀wá ẹ tẹ́ ẹ jọ wà, gbogbo yín pátápátá lẹ jẹ̀bi, tọ́dẹ̀jọ máa ṣe kí ni, tó máa já gbogbo wọn mọ́ gálá lágbára Elédùmarè pé àní rí justice. Baba ńlá rọ ni ọ̀rọ̀ Arífá lọ́dọ̀ tèmi. Wọ́n ti tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, àmọ́ kó máa jẹ́ kí irú eléyìí kó tún sọmọ lọ́wọ́ wọn mọ́ débi wípé ọ̀tá ẹni tẹ́ mọ̀ wípé lóòótọ́ Kàrímọ́, ó yẹ kẹ́ ti mọ̀, kò tí ẹ yẹ kó sọ fún yín wípé bẹ́lẹ̀ bá ṣoore ẹyọ kan fún yín, gbogbo ayé máa gbọ́ ṣáá ni, no matter how the case may be.
Bí ìgbà tí èṣù ṣoore fún èèyàn ni yóò padà fi gba odidi kinní kan lọ́wọ́ èèyàn. Mr. Azeez Ọláwálé láti Èkó.
Eléyìí ò ń ṣe pé bóyá
Ẹ káàbọ̀ sórí ètò.
Of recent tí wọ́n ń jà ẹ̀, tí wọ́n jà lórí platform ẹ̀, tí wọ́n ní issue tí wọ́n ń sọ, ṣe rí issue tí wọ́n ní, mo sì ń sọ, kò tí ì tó issue táwa ní ń bíbà
Àwa o.
Nínú ilé aláyọ̀ yìí táwa dẹ̀ máa ń sọ̀rọ̀ amicably láàrin Láàrin
Ẹ bẹ́ẹ̀ ni.
Èyí táwa méjì gan ní láàrin wa.
Ebi kan ní bẹ́lá,
Àwa ti síwájú aláàjì.
Ebi gbèsè ọjọ́ kankan lẹ́ ń ṣe.
Ẹ àwọn wọn máa sàn dáadáa, wọ́n á sàn.
Gbèsè ọjọ́ kan.
Wọ́n á sùn ọjọ́ 2 ló yẹ kó jẹ́.
Ṣé bá a bá jẹ gbèsè láàrin ara wa?
Ẹ̀mí ò lè gùn.
No, tá a bá jẹ gbèsè, ọkàn tá a bá lè pé àwa níyà rere, ẹ̀ tí ò níyà rere lọ ní BP ó lọ sókè pé mo sì jẹ gbèsè o.
Ṣé ẹ pé nísìnyí irú ṣé ẹ pé irú no, ṣé ẹ pé irú gbèsè tẹ́ ẹ jẹ wọ́n sí?
Níyà.
Lọ́lì máa mọ̀ lè sọ̀rọ̀.
Ṣé ẹ pé irọ́, à ṣé ẹ pé ọlá pé lọ́ọ̀lì màmá ò bá yín gbọ́ sí.
Ṣé pé gbèsè tí mo jẹ ìjàlè?
Ṣé ẹ pé ẹ máa gbọ́ tí lọ́ọ̀lì màmá ẹ máa gbọ́ náà tí lọ́ọ̀lì màmá bá bí pé èló ni gbèsè tẹ́ ẹ jẹ DJ Babs, wáì tẹ́ fi ná owó wọn, pé èló lẹ jẹ wọ́n, lẹ́fìlì ògbéyàwó lè máa yín san.
Ṣé pé ìjàlè?
Gbèsè yẹn ń sìn àyàrá yín ló wà, ẹ mọ̀ wulẹ̀ sọ.
Ká mọ̀ sọ.
Ìyẹn ò kan lọ́ọ̀lì màmá.
Ẹ̀kọ́ ẹ̀kẹ́
Ẹ ẹ̀ report ẹ̀ fún lọ́ọ̀lì màmá ká mo jẹ́ Kẹ́hìndé ní gbèsè o, ó kówó sí mi lọ́wọ́, owó rẹ̀ mo fi wọ mọ́tò lọ Nàìjíríà o.
Àwọn.
Ṣé ìpè tẹ́ bá sọ fún yà pé à owó DJ Babs kan bẹ lọ́wọ́ mi.
Ẹ mọ̀ ni mo wọ ẹni mo wọ flight, ẹ pọ́n mi lé.
Mo fẹ́ fi
Ẹ wá ní
Ṣé wọ́n ti jẹ Owó flight lọ jẹ mí báyìí.
Ṣé owó flight lẹ jẹ gbèsè? Ṣé ṣe owó flight lẹ jẹ?
Flight yìí tí ìrówó kọ́ àgànsán.
Ebe ìbẹ̀rẹ̀ kí lè á fi àṣọ.
Àbẹ gbé àbí kenú dẹ̀ lẹ lò.
Àbí ṣùgbọ́n ìgbè pé bẹ́ẹ̀ ṣe ń lọ, ṣé ẹ̀ mọ̀ pé gbà tí DJ Babs sọ pé kẹ́ ẹ kówó sọ́wọ́ tán lọ́ fẹ́ fi kówó lé, ṣé ẹ̀ mọ̀ pé ẹ̀yin ò sọ fún lọ́lí máa kẹfẹ́ náwó lọ́lí owó DJ Babs kí á fi yẹ wọn mọ́tò lọ Nàìjíríà sí
Èèbó máa sọ pé first thing first.
First thing first.
Ẹ ṣé ẹ pé DJ Babs kówó fẹ̀yìn, àwọn òfẹ́ náà ni náà fi ní kẹ́yìn ó kó lọ́wọ́.
Kò sí wàhálà.
Ebi kì í sówó oúnjẹ.
Ṣé tí wọ́n sọ fún landlord yẹn? Ṣé làwọn sọ fún landlord pé Ẹ máa gbọ́.
Kọ́ jẹ́ kọ́kọ́ tó dé lálọ́
Ẹ máa gbọ́.
Aláàjì sọ pé landlord gan bó wà ti ń rí tenant ẹ̀ dáadáa, ọkàn rẹ̀ ó balẹ̀.
Ọkàn rẹ̀ ó balẹ̀.
Ọkọ̀ balẹ̀, àmọ́ ọkọ̀ tenant ò balẹ̀.
Sẹ́mi sá lọ nù.
Sẹ́yìn.
Ẹ sá lọ láti ẹjọ́ yìí gbogbo ṣe
Aláyì. Aláyì kọ́kọ́ pè kọ́ ní Jídé mi tí mi dé lọ́sẹ̀ yìí o.
Ìlú exile náà.
Ẹ wò ní ìsìn báyìí.
Ẹ mọ̀ wọ́n mo fẹ́ dé o.
Ẹ wá bọ̀ wọ̀rọ̀ náà.
Ẹ gbà wọ́n fẹ́ dé.
Challenge ló fà á o.
Challenge kan mọ́mí àtẹ̀kọ́ ni ẹ mọ́ bá ṣẹlẹ̀ ètò mú DJ Babs tó lówó, ẹ mọ̀ pé tó lówó ọba fẹ́ kówó sápò fúnra rẹ̀, òun tó ń fẹ́ náà ni. Nígbà tí ayé ẹ bá ń kó ìdání tí n bá fẹ́ mo fẹ́ fi kówó lé ni. Nàìjíríà tẹ́yìn òdẹ̀rù tí ó bá tún yọjú, ẹ̀yin náà bá lówó, ẹ̀yin tó ti lò, ẹ ti fi wọn transport lọ sí Nàìjíríà, ọkàn tí yọ wà ń bẹ, ọkàn tó lówó náà bá ń bẹ tó ẹlẹ́dàá yóò bá yẹjú ẹ̀.
Àmín, àmín, àmín.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Sáà.
Point wo ni ẹ fẹ́ mú wa lórí nǹkan tó wà nílẹ̀?
Alájì, mo fẹ́ bi ní ìbéèrè kan, mo sì fẹ́ jẹ́ kẹ́ ẹ dá mi lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ.
Ah, ah, ọmọ kan.
Alájì, ẹ imagine pé ẹ pè mí lórí phone, conversation wa, mo wá record ẹ̀.
Ẹ ti dọ̀tà ọ̀tá ni wọ́n ṣe bẹ́ẹ̀ náà láyé fọ́ọ̀mù yẹn.
Ẹ ti jẹ́ sọ̀rọ̀ tán.
Bẹ́ẹ̀ bí ẹ ti bẹ̀rẹ̀ yẹn.
Ẹ jẹ́ parí ọ̀rọ̀ mi pé ẹ tí àwọn obìnrin alọ́ àwọn ọmọ send ẹ̀ sí o.
Ibi tẹ́ ibi tẹ́ gbé
Ìyẹn ló tiẹ̀ fi burú jù.
Ó tún burú.
Ìyẹn ló ti àdàrú jù.
Àwọn parí conversation wa.
Ìgbà bá wá record mi tẹ send ẹ̀ sí
Conversation wa, mo wá gé, mo wá jù sórí afẹ́fẹ́.
Ẹ ká tiẹ̀ pẹ́ ẹ tó afẹ́fẹ́ tiẹ̀ tó dáa, tẹ wá jù sí lọ́ọ́ ní màmá. Lóòótọ́ ìyá rere ni ìyá wa, àwọn kọ̀ọ̀kan bẹ̀yìn jà náà, ibi wọ́n ti bẹ̀rẹ̀ jà, irú èyí tí lọ́ọ́ ní màmá jẹ́ nìyẹn. Wọ́n á kọ́kọ́ bínú sí yín pé kò yẹ kẹ́ ẹ record mi, kẹ́ ẹ wá send ẹ̀ sáwọn. Tí n bá ṣe àbí nǹkan kan ṣẹlẹ̀, ó yẹ ká yanjú ẹ̀ láàrin ara wa ni.
Ẹ ṣeun.
Kọ́ wá ti adi pé ẹ̀ tó wá jù fáwọn, ẹ̀ wá jù sórí afẹ́fẹ́.
Ẹ ṣeun, Alhaji.
Àwọn gan tó wá lọ gbọ́ lórí afẹ́fẹ́ ni.
Kò yẹ kí n sọ̀rọ̀, kò yẹ kí n sọ̀rọ̀ mọ́ nígbà tẹ̀sí parí ọ̀bọ̀, ṣùgbọ́n yín wàá sọ̀rọ̀. Ìyẹn ni pé Kàrímọ́, kò sí èèyàn gidi kankan lára Kàrímọ́, Aláàjì.
Bò DJ Babs ní èyí wà lára Kàrímọ́, wọ́n lè yẹ dáadáa.
Opinion DJ Babs nìyẹn. Tọ́lọ́ DJ Babs nìyẹn. Lọ́dọ̀ tèmi, Aláàjì, Kàrímọ́, ẹ má bínú pé mo lọ rẹ̀, Aláàjì, Kàrímọ́, Aláàjì, ẹranko ni, kì í ṣọ̀tá nìkan, ẹranko ni, Aláàjì.
Alhaji Tajudeen Adio, bàbá àdínì.
Bàbá Àdínì.
Láti Amẹ́ríkà wọ́n ti wọlé. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ète obìnrin ló lò fún àrífà. Ète obìnrin tó lò fún Barrister Odumosu. Aláàjì, ibi tí mo ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé bóyá gbàgbọ́, bóyá ẹni l'opinion tèmi o àbí bẹ́ẹ̀ kọ́ o, Kàrímọ́ ń ṣiṣẹ́ fún Wùmí o.
Ibi tá a tún bá dé iná.
Kàrímọ́ ó ń ṣiṣẹ́ fún Wùmí. Anytime tí Kàrímọ́ bá jáde tó ń sọ pé Wùmí bákan báyìí kọ́, tó ń ṣe pé Aláàjì ó fẹ́ fi mọ mind àwọn èèyàn sí Wùmí ni o. Kàrímọ́ ń ṣiṣẹ́ fún Wùmí. Ìgbà tí Arífá ti lọ sí Àbújá tó padà, ọkàn àwọn fans Wùmí, ẹbí Wùmí, gbogbo àwọn tiẹ̀, ọkàn wọn ò ní balẹ̀ má Aláàjì. Níwọ̀n gbà tí Kàrímọ́ bá gbé voice conversation wọn àti Àrífà jáde, ó fẹ́ fi tarnish image Àrífà.
Alájà ní màá ṣàwọn aláì àṣẹ ti wà lórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò.
Wọ́n fẹ́ fi tarnish image Àrífà kí spirit ẹ̀ down, kó má lè rí nǹkan kan ṣe mọ́, wọ́n á máa bully ẹ̀ láti bẹ̀.
Kó má lágbára mọ́.
Nítorí pé ọwọ́ tí Yomi Fábíyì ń gbé, àwọn Wùmí fẹ́ mọ next step táwọn náà lè gbé. Wọn àdẹ mọ ẹni táwọn lè lò láti wọlé sí Yomi Fábíyì lára.
Wọ́n dẹ̀ fẹ́ gẹ̀tẹ̀.
Wọ́n dẹ̀ fẹ́ gẹ́tẹ̀. Alájẹ́, má jẹ́ kí n pa ọtọ̀ tó bá ti rí lórí program pé àwa náà a máa ń fapá bìkan sùn, a fapá bìkan jí, apá bí táwọn gbà sùn náà máa wọlé sí wa lára o. Látàrí pé A ti gbé Yomi Fábíyì wá síbí rí.
Ibi ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ parọ́ ní tẹ́ ẹ sọ yìí.
Ẹ tiẹ̀ ní mo parọ́, ṣe bí mọ́mí ń gbọ́, mọ̀ ń gbọ́ wá.
Ibi tẹ́ ẹ ti parọ́, ọ̀dọ̀ ayé kò tọ́ ni kíní ẹ ti wá. Ǹjẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run ló ní kí ọ̀rọ̀ ayé kò tọ́ pẹ̀lú loyalty wọn kó dàbí ọ̀rọ̀ ẹ̀gbá méjì tán ni wọ́n ìjàrà wọn yàn? Ayé kò tọ́, ayé kò tọ́ QH Radio, orúkọ wọn ti popular lórí social media. Wọ́n ti mọ̀ pé ayé kò tọ́ QH Radio, ó dàbí kankan rí yín sìn, tẹ́ bá ti wọ ibì kan, tẹ́ bá fi lè rí ayé bọ̀bọ̀, wọ́n ti wẹ́yìn ni àbí DJ Babjé. So now, ẹ wo program tá a ṣe pẹ̀lú Prime Boy yẹn. Kí la parí program yẹn sí? Ayé kò tọ́ bẹ̀rẹ̀ sí ní receive àwọn messages kan. Ẹnìkan sọ fún ẹ débi pé káwọn jọ máa ṣọ̀rẹ́, nọ́mbà tèmi lélẹ̀, ẹ send tiyín náà.
Ṣé ẹ ti rí?
Bí nǹkan tẹ́ ẹ sọ pé tá a bá sùn, wọ́n á mú wa.
Apá ibi tá a bá gbà sùn, àfi wọlé sí wa lára.
Ẹ wo tí ayé kò tó bá fi tó mi létí tá a jọ rub mind together pé ẹ má fún yẹn nọ́mbà yín o. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n ń sọ yẹn ni o.
Àwọn náà lè rí ní rí pé bóyá wọ́n fẹ́ fáwọn ní information tábàrí náà wà rífa, ó ní pé
Wọ́n dẹ̀ yára delete message yẹn pé ṣùgbọ́n ká wá ti lọ careless, ká wá fẹ́ ní yẹn nọ́mbà wọn, wọ́n á máa wá track wọn káàkiri.
Nọ́mbà.
Ọlọ́mọdé kíkà burúkú ṣẹlẹ̀.
Àmín. Alájọ, ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ ni pé wọ́n ti mọ̀ pé kò sẹ́ni táwọn lè lò láti wọlé sí Yomi Fábíyì lára. Ẹ̀tọ́ dẹ̀ lòlò náà ni pé ẹni tó bá ń tẹ̀lé true justice aláṣẹ bá àwọn Kàrímọ́ ẹranko àwọn àǹkó wọn, wọ́n mọ àwọn tó gbé true justice dání o.
Àwọn náà mọ̀.
Wọ́n mọ àwọn tó gbé true justice dání.
But
Wọ́n dẹ̀ mọ̀ pé táṣìírí bá tún yóò ka àwọn náà. Wọ́n dẹ̀ mọ̀ pé Yomi Fábíyì gbé true justice dání. Mo yẹ sọ aláṣẹ sẹ́mi tí wọ́n ṣe lé pé Bukky Jesse, wọ́n lè pé Bukky Jesse, wọ́n lè pé lọ́la, torí pé wọ́n rí pé ẹsẹ̀ Bukky Jesse ò stand lórí justice for Mohbad. Tó bá jẹ́ pé ẹsẹ̀ stand ní tí ò fìgbà kan bọ̀ kan nínú, wọ́n á ti wọlé sí, wọ́n á ti pe Bukky Jesse náà, wọ́n á ti jọ ní conversation pọ̀. But wọ́n ti rí alájẹ. Ẹ má jẹ́ ká gbàgbé pé gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń parí fa lórí program, wọ́n ń gbọ́ o.
Ah, dáadáa, wọ́n gbọ́.
Irú àtẹ ìparí fa lórí program fún ti bàbá Mohbad conversation yẹn, wọ́n ń gbọ́ gbogbo bí wọ́n ti rí i pé Àrífà dúró fún true justice nínú conversation Àrífà. Wọ́n á dẹ̀ lo Kàrímọ́ láti wọlé sárífà lára. Tẹ́ bá wo ọ̀rọ̀ Barrister Odumosu gbà yàrá jígbá ti.